Every day, all day long. You gonna make your pay if you stay strong. But that one no mean say make you give up. If you struggle hard, one day you go link up. Owó tí màá ní tó máa ṣẹ̀rù bà ọ́. Ilé tí màá kọ́ tó máa ṣẹ̀rù bà ọ́. Owó yẹn máa dé àpọ̀ àpọ̀. Ìyá tó jẹ́ ọmọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ ó yẹ kó padà. Bá mi ṣáyé mi o, kémi jẹ́ nìyàn lọ́dún tí mo wà yìí. Bá mi ṣáyé mi o, kémi jẹ́ nìyàn lọ́dún tí mo wà yìí. Bá mi ṣe o, bá mi ṣe o, bá mi ṣe o, bá mi ṣe o, bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe. My mama tell me say this life is full of blessings, and at the same time this life too full of blessings. Yeah.
Engineer Koka, why worry? But let me ask you something. Kí ló dé tí owó jà lámọ̀ rí àwa èèyàn these days? Torí pé mo ní contract yẹn ò bọ́ sí mọ́, ó lè tí abara jẹ́ lórí fóònù láì rí ẹ. Anyway, good news for you. Wọ́n ti award contract fún wa. Ẹ wo wọ́n lè ṣe pariwo lórí fóònù. No, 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 seriously. Wọ́n ti award ẹ̀. Àná mi lè parọ́ fún ẹ. Mo kàn fẹ́ pull legs ẹ tẹ́lẹ̀ ni, mo fẹ́ gbẹ̀mí ẹ̀ gbóná ni mo ṣe sọ fún ẹ pé kò bọ́ sí. Wọ́n ti award ẹ̀. Ó yẹ kó mọ̀ pé ah, no, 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 no. Èmi ò ṣàṣetì rí. Àṣetì òun bọ́ lọ́hùn kò dẹ̀ ń bá ọmọ Ọlọ́run náà. Wọ́n ti award ẹ̀ o. Congratulations once again. So wọ́n ti award ẹ̀. So I need láti ríra ká ṣe meeting before meeting. Ṣùgbọ́n pé mi àti ẹ̀ ń láti kọ́kọ́ ṣe meeting láàrin ara wa ká tó mọ meeting tá a máa bá board ṣe, kó tó di pé a ṣẹ̀ máa lọ bá wọn ṣe meeting ká tó finalize everything. Well, of course, tomorrow it's okay. Ọ̀la náà dáa. Iṣẹ́ kí ni mò ń ṣe? Congratulations once again, wọ́n ti award ẹ̀. Fọkàn ẹ̀ balẹ̀ ọ̀rẹ́ mi, kò sí wàhálà. All right o, mo fẹ́ gbẹ̀mí ẹ̀ gbóná ni. Okay. Ọlọ́run máa jẹ́ kọ́rẹ́ mi fúnra ẹ̀ láì hypertension lórí owó náà. Tó ń bá wá fún wa, tó ń bá award ẹ̀ fún wa, kí ló máa ṣe rẹ̀ náà?
Martins! Martins! Báwo ni? Martins nǹkan.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ní sọ, wọ́n dẹ̀ ti béèrè, wọ́n dẹ̀ ti.
Ó ń dúró dè mí látàárọ̀.
Bẹ́ẹ̀ wọ́n sọ pé àwọn fẹ́ lọ get it.
Báwo ló ṣe máa ṣe báyẹn? Òun náà ló sọ fún mi pé òun máa wà nílé. Àtúnwá débi tó ń sìn tí mo dẹ̀ pé kí n tó máa bọ̀, òun tún wá jáde. Kò yẹ kó ṣe yẹn náà. Ah ah, irú kí nìyẹn? Gbà tó láwọn contract pé ká wá celebrate ẹ̀, àdẹ̀wà débi tó tún wá jáde. Martins, mo pè é kí n tó wà náà. Mo sọ fún mi pé wà lé mo délé tó ń sìn mi ò bá ẹ. Ìwọ náà ló sọ pé a fẹ́ celebrate contract àwọn ènìyàn, mo dẹ̀ débi tó ń sìn tí mi ò bá ẹ o. Pé àádẹ́gbẹ́ o, mo ní ìdówó o. Ẹ kò sí problem, mo ń retí ẹ, mo ń retí ẹ. Ẹ Oyin.
Yes, sir.
Ẹ kí lẹ nílé?
A ní different type of food. We have rice. A ní àmàlà dúdú, àlejò àrò, a ní porridge, a ní different type of things nílé. Nǹkan tó bá wù yín kẹ́ jẹ.
Ẹ ní wheat?
A ní, sir.
Wheat wà?
Bẹ́ẹ̀ ni, sir.
Màá bá mi ro wheat díẹ̀.
Okay.
Wàá bá mi bu ọbẹ̀ tó ń yọ̀ dúrọ́sùn, bàbá mi sórí ẹ̀. Bàbá mi wá ẹja dúdú, ẹja àrọ̀, bàbá mu yẹn náà sórí ẹ̀. Tó bá ti wá get ẹ̀ ready tán, bàbá mi get red wine, kó bá mi gbé wá.
Okay, sir.
Ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Kí Martins dé báyìí kí n mọ iye iṣẹ́ àtọ̀dọ̀ mi.
Orílẹ̀-èdè fi làbújá o. Àforítì, àforítì, Ló mórí àgbà pa. Orí inú mi má bà tòde jẹ́. Òmò bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀.
Mi ò tí lówó.
Ẹ sọ fún níyàngí o, kó má tèkó sálàmì.
Mi ò tí lówó. Mi ò tí lówó.
Gbọ̀nà ara yọ sí mi o. Gbọ̀nà ara.
Mr. Fọlárin, ẹ pẹ̀lẹ́, ẹ kú gbìyànjú, ẹ lágbára Ọlọ́run àníṣe lásán.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé.
Ṣé láwọn kan wà tí mo máa fẹ́ kó yé yín tó jẹ́ pé àfikọ́ ló ń dí ìgbìyànjú aládé, torí ọ́fíìsì tí wà ń bí, hospital tí wà ń bí, ẹ̀yin fúnra yín mọ̀ wípé láti bàtà tí gbọ́mọ ẹ̀dọ́dọ̀ ti wá àsápá a máa ń sáré ṣe tẹ́yìn náà rí pa àti ṣe fọ́mọ yín.
Bẹ́ẹ̀ni. Ẹ ti ẹ try, ẹ jọ. Ẹ kàn gbà mí lágbàtàn níṣẹ́ gbọ́. Ẹ ṣé.
So ẹ mọ̀ pẹ̀lú mi náà dẹ̀rẹ́ tó bá débí tó jọlówó ńlá náà kókó 20 million wá, tó bá máa já sí nǹkan kan náà á já sí. Ẹlòmíì rẹ̀ wá tó bá débí náà kó máa sí nǹkan kan láwọn nǹkan tá a ti rọra ṣe yẹn náà á dẹ̀ fẹsẹ̀ rẹ̀ jáde, tó já sí pé gbogbo nǹkan táwa ń ṣe Ọlọ́run ló ń tọ́ wa sọ́nà, Ọlọ́run dẹ̀ ló ń jẹ́ ká ṣàṣeyọrí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now,
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. Èmi náà ti ẹ̀ ń sapá, mo ń gbìyànjú náà. Ṣùgbọ́n ẹ kàn ṣàánú mi níṣẹ́ gbọ́. Ẹ ràn mí lọ́wọ́, mi kàn ṣáà máa ṣọmọ mi. Ẹ gbọ́.
ẹbí tí mò ń lọ náà nìyẹn, ọ̀dọ̀ ọmọ yín yẹn ni, torí ẹ̀yin náà ìgbìyànjú yín kò ṣe tó, torí pé tẹ̀dá bá sáré lọ́tún lósì náà tí ò rí ọkàn mú dé láti jẹ́ ká fi ṣe irú àwọn owó tẹ̀rí mú wá yẹn sìn, oògùn tó yẹ ká rà á ríra, àwọn test tó yẹ ká ṣe fún lásìkò, gbogbo kìíní yẹn náà ó pẹ̀lú nǹkan tó padà ṣẹlẹ̀ tó já sí wípé àti lose ọmọ yẹn, àti lose ẹ̀, àti lose ẹ̀.
Ẹ ṣe kí ni? Ọmọ mi ti kú. Ah!
Ẹ mọ̀, ẹ ṣe sùúrù, ọkùnrin nìyí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù,
Ah! Ah, doctor! Doctor! Pẹ̀lú gbogbo wàhálà mi, pẹ̀lú gbogbo gbìyànjú mi, ọmọ yẹn tún padà kú náà ni.
ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ máa kọ́ máa jókòó sí reception bẹ́ẹ̀, fúnra mi náà máa bá wọn bẹ̀, a máa release ọmọ yín fún yín. Tó bá rẹ̀ pé ẹ fẹ́ jẹ́ kó wọn mọ́ṣúárì wa ń bẹ̀ bọ̀, ká release ẹ̀ fún yín ló dáa, tó àgọ́ mọ situation kan tó wà ńlẹ̀ now, àwọn bills kan wà tẹ̀ ṣe máa san lọ́tún lọ́sì. So ẹ take care, ẹ bá mi jókòó sí reception bẹ́ẹ̀, ẹ pẹ̀lẹ́.
Gbogbo làálàá mi náà.
Hustle every day, all day long. You gonna make your pay if you stay strong. But that one no mean say make you give up. If you struggle hard, one day you go link up. Owó tí màá ní tó máa ṣẹ̀rù bà ọ́. Ilé tí màá kọ́ tó máa ṣẹ̀rù bà ọ́. Owó yẹn máa dé àpọ̀ àpọ̀. Ìyá tó jẹ́ ọmọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ ó yẹ kó padà. Bá mi ṣá mi ò Kẹ́mi jẹ́ nìyàn lọ́dún tí mo wà yìí. Bá mi ṣá.
So ìdí tí mo sọ pé mo fẹ́ meet ẹ private nsìn ni pé after the match Cosmo sọ̀rọ̀, mo sọ fún pa investment tí mo fẹ́ ṣe, ó dẹ̀ ń sọ fún mi, ó ní the only thing tó ń lè guarantee ní farming yìí. Sure me, yeah. And I'm ready to invest all my money into it. Besides, ó ní nǹkan tó ní ọ̀rẹ́ yín yẹn náà, ìyẹn tó ṣe tó fi kọ́ bí nìyẹn. Sure me, yeah, mi ò lè rú nǹkan báyìí kémi náà máa kó máa sọ pé kó wù mí. O ti get point mi. So if I'm to start with farming, I'm ready, but Tunji, this is Nigeria. Sure me, yeah. Ó mọ ọ̀rọ̀ Nàìjíríà dé o, sure mi yẹ, mi lè risk gbogbo wàhálà mi kí n kó sínú nǹkan kí wọ́n máa pè kó di wàhálà kó di gòbé o, sure mi yẹ.
Ṣé Frank, ṣé o fẹ́ kí n sùn tọrọ fún ẹ?
Yeah.
Ó a ti wà láti kékeré, ó yẹ mi ì lè máa gbé ẹ mọ́ra ń sìn. Fámì gangan ló wà.
Frank, wo, kò sí iye owó tó kó wọ farming tó ní rówó ẹ̀ padà. In one year wàá rówó ẹ̀ padà. Nǹkan ẹ̀ kan tó kàn máa kọ́kọ́ ṣe ni pé kó kọ́kọ́ acquire ilẹ̀ lọ́nà. Bó jẹ́ 20 hectares of land, bó jẹ́ 30 hectares, ó mọ̀ sórí owó wà ń bẹ̀ gan-an, mi lè máa gbé mọ́ra. Ṣé ọ̀gẹ̀dẹ̀, iṣu, gbogbo ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní rí owó ẹ̀, return on investment ẹ̀.
You are giving me your word.
Ọmọ, bó kó 20 million wọlé in one year, wàá gbowó ẹ̀ padà. Mi lè máa gbé mọ́ra náà, àtijọ́ wà náà.
Kò sórí tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀ ni kí n ra kó mi lẹ́nu báńkì o. Sórí Túnjí, iṣẹ́ mẹ́ta mò ń fà lamẹ́ríkà, gbàgbé pé mò ń package ń bí o. Three three different jobs ni mò ń ṣe a day, kó lè pè kó lè pè ní. So nǹkan tó bá máa pa mí lára.
Ṣé orí ìwọ ló sá lọ sí Amẹ́ríkà? Àwa táwa Naija mi báyìí, we dey make am. Owó wà, à ń make owó from our little little business. Farming lówó wà ń sìn. Owó epo, owó tó wà ní farming gan, owó epo lè bá. Mi lè
Yana, yana, let's become farmers.
láti di yìí, láti di. Ìwọ kówó wọlé, kò sí nǹkan kan tó gbà bí mo lè sọ fún ẹ, Cosmos ò parọ́ tó ẹ̀ náà.
Kò sí wèrè, màá ṣe ń gbà yẹn, ṣé ká lọ ṣayé ń gbà yẹn.
Kò sí time, àbí at least àti fi ẹ náà ti ṣe kiri.
Ta ni mo ṣe? Iná ọmọ jó mi. Iná ọmọ jó mi, ta ni mo ṣe?
Ẹ ní sùúrù.
Ṣayọ̀, ọjọ́ ìgbà tó tún rọ́mọ mi bẹ́ẹ̀. Ọjọ́ ìgbà tó rọ́mọ mi, Ṣayọ̀ ti lọ, mo dárọ̀ Ọlọ́run.
Sùúrù. Mọ́mí Ṣayọ̀, ẹ ní sùúrù.
Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ mi? Kí ni ẹ̀ṣẹ̀ mi wọ́n lọ́wọ́ ọba? Tó ti mọ̀ pọ́kọ́ ṣoṣo tí mo ní láyé Olúwa. Ẹyẹ ló bí márùn-ún tọ́lọ́wọ́ pàpọ̀ nú ẹ̀.
Mọ́mí Ṣayọ̀, ẹ ní sùúrù.
Mo dárọ̀.
Mọ́mí Ṣayọ̀, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ọlọ́run ṣe yí dáadáa, ó ṣe yí dáadáa.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, Mọ́mí Ṣayọ̀. Kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ náà?
Ọlọ́run ṣe dáadáa fún mi.
Ẹ́ kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ? Ẹ̀jẹ̀ ṣe sùúrù náà. Ẹ wò, àwọn èèyàn ló wò yín títí yẹ wọ́n yẹn ń pariwo. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Ẹ jẹ́ ṣe sùúrù.
Ẹni sùúrù, dáàdì Ṣayọ̀ ló wà nínú ilé yẹn.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ẹ ká lọ bá wọn nínú ilé. Ẹni sùúrù.
Yé!
Sùúrù. Ẹ jẹ́ wọlé.
Ẹ tẹ ẹ ká tẹ wọlé ná.
Mi máa wọlé ẹni
Ẹ ká wọlé.
Ẹ jẹ́ wọlé, Mọ́mí Ṣayọ̀, ẹ dìde náà wà.
Ọlọ́run. Ọlọ́run, ta ni mo ṣe?
Ẹ wọlé náà, ẹ dìde.
Ẹbí ló máa ṣọ́ mi.
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
Ẹbí ló máa ṣọ́ mi, ọmọ ṣọ́ mi láyé. Ọlọ́run ṣe kó pa mí. Ọlọ́run ṣe
Ẹ má sọ̀rọ̀
ẹ pẹ̀lẹ́, yé
kó pa mí
jù, ẹ má sọ̀rọ̀.
sọ̀rọ̀ báyìí, sọ̀rọ̀ báyìí, Ṣayọ̀.
ooo. Mo dárò.
Pẹ̀lú owó yín o, nínú àdá o, ẹni wáyé tí o.
Dúpẹ́ rẹ̀ ṣe àmì Ọlọ́run.
Àmọ́ nǹkan tó pọ̀ ṣáàyìn tó kàyéfì látàárọ̀ tètè ṣàlàyé gbogbo kí nìyẹn fún mi pé àgbọn ni kí n ṣá lọ rà, kí n lè fọ́, kí n fi fọ́ orí lóríta mẹ́ta.
Omi ẹ̀ ní
Omi ẹ̀. Àgbọn lẹ pé omi inú àgbọn.
àgbọn ní àgbọn omi inú rẹ̀ ló fi wẹ̀ sóríta.
Àgbọn omi inú ẹ̀ kí n fi wẹ̀ sóríta mẹ́ta.
Sọ mọ̀ pé bí ìgbà téèyàn bá wẹ̀ sí àtìyà dànù, abilu lèèyàn fi ṣe nǹkan burúkú lèèyàn fi wẹ̀ dànù. Àgbọn ọmọ pé bí òkúta lórí béèyàn bá forí sọ orí wọn fọ̀ dànù ni. Sọ ò ní gbàgbọ́ nú rẹ̀ ni? Wọ́n ní ọ̀sà bólógùn ṣe ní ọ̀sà, ó tí ì sà ó ní ọ̀jẹ̀ ogun tí ọ̀jẹ̀ ewé rẹ̀ ní òpè. Wo bàbá sì ní gbàgbọ́ nú rẹ̀ ṣe ń fún ọ ní nǹkan mi.
Ẹ jẹ́ kí n lọ ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe.
Lọ sí bọ́ bá ti ṣe tán, ó padà wá fún mi lábọ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. A máa rí yín bá o.
Àìdúpẹ́ ara ẹni àṣẹ ọ̀dàbọ̀ o lẹ́ o.
Ẹ̀rìn wá yín tí o. Inú àgbọn kí n fi wẹ̀ lóríta mẹ́ta. Ọ̀rọ̀ mi já sáyọ̀, ó já sèrè. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, ẹ ṣé gan-an o.
Wo Fọlárìn, má bínú jàre. Ẹ ó yá, já tètè mọ́ lọ ibi tá a lọ. Kí ló ṣẹlẹ̀?
A máa tètè lọ.
Ẹ
Wo bí sórí nǹkan tó ń ṣe kọ́ ló ń ṣe mí. Àwọn tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí tó tiẹ̀ ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ gan kò yé mi sí.
bí ti báwo nù?
Kò yé mi bí pé ìwọ̀n ṣiṣẹ́ irun jẹ̀jẹ̀ lérí ni.
Wo Fọlárìn, gbogbo ipò tẹ́dá bá wà láyé kó mọ dúpẹ́ tí ẹni, àti pé ipò téèyàn bá wà, kò sípò téèyàn lè wà láyé, àárín lèèyàn wà. Bọ́ bá ju èèyàn kan lọ, èèyàn kan jù wọ́n náà lọ ni, èèyàn mọ dúpẹ́ tí ẹni. Tí báwa ṣe sì ń tọ́ àti rí nǹkan ṣe tá à ń tọwọ́ bọnu, ebi ò pa wá, àmọ́ àlá àṣàgbé so kí wá ni.
Òbí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lóòótọ́, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run bá gán fẹnu rẹ̀ sọ pé tí wọ́n bá ń pè yá àlá o, kó máa fi yá àyà sẹ́kùn ni.
Fọlárìn, lẹ́nu ẹ̀ ṣé ẹ̀sìn tiẹ̀ náà gbà pé kọ́ ọmọ fi yára àyàsẹ̀kùn kan níwọ̀n tó jẹ́ pé téèyàn bá lu ẹbu báyìí, téèyàn bá di àfọlárin, wọn ní irọ́ o, ẹ̀sìn rẹ̀ ò gbà o. Nígbà tó ká kíní eléjò wọn tó ń béèrè lọ́wọ́ mi pé kíni bóò ni ejò ṣe dénú ògò tí mo ní sọ́ọ̀mù ọlọ́ọ̀mù, nísìnyí wọ́n wá sọ pé téèyàn bá fi yá àláwò kéèyàn máa fi yá àyàsẹ̀kùn.
Òbí ń gbà yẹn nìyẹn. Wọ́n ti yí padà, ìyà yìí pọ̀ jù. Ìyà yìí pọ̀.
Ẹ kí wàá ní kókó nǹkan tó fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ gangan náà?
Bí tó bá mọ̀ pa lè lọ ni.
Ibi tó bá mọ̀ kó lè mú mi lọ ni.
Ẹ ó dà, èmi níbi tí mo lè mú ọ lọ. Tọ́ ọ bá rò pé kìíní o, ibi táwa náà farapamọ́ sínú. Ẹ sòtá bá ti débẹ̀, òkè ìṣòro rẹ̀ ó ti níyànjú.
Ẹ já máa lọ, já máa lọ báyìí.
Lọ bo.
Já máa lọ.
Ibi iṣẹ́ tàwa lọ ń kọ́.
A lè máa ṣiṣẹ́ ń gbà mí.
Mọ̀jà síbẹ̀. Nǹkan tá a rò tẹ́lẹ̀ àti pé mi ò sọ fẹ́ nìyẹn pé mo ń bọ̀ lẹ́nìí. Àwọn ọ̀nà fún lọ́nà ọ̀run já kọ́kọ́ lọ bí tá à ń lọ náà. Ó dà á lọ lọ́la. Ọlá ò tí ì pẹ́ jù.
A lọ lọ́la.
Ọlá ò tí ì pẹ́ jù, á lọ lọ́la. Já tètè mọ lọ bí tá à ń lọ jàre. Èmi ọmọ èmi ẹ̀yin tẹ́ mọ́ ń gbẹ́sìn sórí ìlú ẹ̀, èmi ọmọ wọ̀ọ́ràn ni.
Ó torí ó ti ẹ̀ sùn, ó ti sùn mí pátápátá.
Bó ṣe sọ yìí. Ẹ má wọrí, ọ̀rọ̀ ẹ ó ti lójútùú.
Ó ti ẹ̀ yé.
Kí n má ṣe rárá, kí n má ṣèrànlọ́wọ́ kankan fún un. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀ látúnṣe. Mo ti gbọ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́mi ọ̀rẹ́ ru ẹlẹ́rù kí n fa tèmi lọ́wọ́. Mo ti gbọ́ ń tẹ́ ẹ wí. Ẹ wò ó, tó bá jẹ́ pé ẹ ti ṣe eléyìí fún mi tẹ́lẹ̀ ni, gbogbo èyí tí mo wí fún pé ó lọ ṣe bí ti ẹ̀ ní wí nǹkan kan fún yín lè bí ẹ ńlá já ni, ó sì bà ní kò tí ì bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo ti gbọ́ ń tẹ́ ẹ wí. Èèyàn gbọ́dọ̀ sọ̀rí olórí kí lè rò gbé tolúwẹ̀ ẹ lọ. Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣe, ẹ ṣe, òbí náà ó tún pé ìbọn bá ṣe jẹ́. Wọ́n ní kò sí ní tọ́ bá gbà lẹ́rù bí ifá tá a dá tí ò lè tutù. Orí mọ̀ ń bọ́ ọmọ ìjà o. Ẹlẹ́dàá rẹ̀ mọ̀ ń takò gan o. Mo bọ́ pa mo bọ́sẹ̀.
Yóò dáa fún yín.
Ẹ ṣe bàbá rí náà.
Ẹ mọ̀ orí ṣe.
Àṣẹ.
Àtọ́jọ́ bá yọ akárí ayé, bóòrùn bá ti ràn akàntàrí gbọ̀ngbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ṣìṣe.
Àṣẹ, àṣẹ.
Èrè owó, èrè ọlá yóò máa bá yín gbé.
Àṣẹ.
Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ.
Kò sí wàhálà. Ẹ ṣeun bàbá yín tún máa rí yín o.
Bàbá Kàmọ́, mo fẹ́ kẹ́ gé igi méjì, kẹ́ gé yẹn dànù.
Kékeré nìyẹn.
Ṣe ní space nsìn, mo fẹ́ kọ́ ọ́fíìsì síbẹ̀. Ṣé mi yìí báyìí, eléyà jẹ́ parking lot fáwọn visitors mi. Ṣé mi so gbogbo kíní ọ́fíìsì tẹ̀ kọ̀ àti gbogbo ti farm tẹ̀ ṣe yẹn, right? Ẹ save díẹ̀ náà ọ̀gbìn yẹn kó máa yẹ kí n máa tún ra total new one.
Kékeré nìyẹn.
Mo ti ẹ̀ jẹ́rìí yín náà.
Kò sí wàhálà.
Ó ti so space yẹn can make me proud.
Kò sí nǹkan tẹ́lẹ̀ kìí ṣe tí mi ò lè ṣe. Ṣé gbogbo kòì náà tó wà lẹ́ gbogbo ẹ̀ ni máa sun. Mi kàn ní opportunity ni ṣé mo ráyè ni iṣẹ́ ìjọba ló yẹ kí mi kàn máa ṣe, kí n máa gbaṣẹ́ lọ́wọ́ ìjọba, ìkàwé mi ló fà á.
Bàbá Kàmọ́, oore ọ̀fẹ́ wà láti kàwé. Fine, tẹ́ bá wò pé ó ti léètì jù láti kàwé, àwọn ọmọ tí yín tẹ́ ẹ rán níwèé, ẹ pè wọ́n jókòó kọ́ máa kọ́ yín díẹ̀díẹ̀. Ibi tó ń fẹnu sọ fún yín, ó yẹ kẹ́ ti design gbogbo ẹ̀ lẹ̀. Ẹ kàn máa mú fún, ẹ máa tébùlẹ̀ fún ní adẹ́wò.
Ẹ̀yin ẹ ṣiṣẹ́ tèmi tán. Tẹ bá ṣe tó bá ti wà impressed, ẹ rí pé ìjọba ẹ̀ lè ṣiṣẹ́ fún next fún yín. Ta ni mi ò mọ̀ Nàìjíríà?
Ẹ ṣe gan sa.
Bàbá Kàmọ́, Action ló matter.
Kò sí wàhálà. Ẹ balance mi náà kẹ́ má jẹ́ kó.
Purpose I send gbogbo yẹn sí.
Ó dà, ó dà. Ẹ ṣe.
Orí lẹ́jọ́ tí l'Àbújá o.
Ọ̀gá ìtàn kí bàbá ìtò dé.
Àforítì àforítì ló mórí àgbà pa. Orí inú mi má bá
Bàbá ọkọ mi, Ẹ káàárọ̀ sà.
Ìyá wa. Ẹ rọra.
Ṣàlàáfíà ni, adẹ̀pẹ̀lẹ́ ọjọ́ sí.
Àwa nìyẹn.
Ọlọ́run ò ní jẹ́ arírú ẹ̀ mọ́.
Àmín o.
Ọlọ́run á fọ̀pọ̀ rọ̀pò.
Àmín, àmín. Ẹ bàbá yẹn kọ́ ọ̀rẹ́ mi.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ń sìn, iṣẹ́ ìpàdé wọn lọ́nà ni.
Mi ò pàdé ẹ̀.
Sísìn náà lọ jáde.
Oh God, Olúwa lè lọ báyìí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ wọlé kẹ́ jókòó, ẹ jẹ́ kí n sáré bá yín pè wọ́n.
Kò ní ìdíkẹ́ mọ̀ wọlé, màá jókòó dé mi báyìí.
Ó dáa, mi ò ní pẹ́ ọmọdé tán.
Ọ̀dà, máa jókòó. Bí ní Fọlárin wà lè là. Olúwa lè gbà lọ yẹn.
Kò sí nǹkan tó dùn mí jù bí kò sí pé àwọn Arsenal wèrè tí wọ́n bà tíkẹ́ẹ̀tì yẹn jẹ́. Wọ́n dùn mí gan ni o. Roma náà mo tún wá wò pé kán tiẹ̀ àwọn tiẹ̀ sì gbìyànjú. Àmọ́ Madrid àwọn náà tó wá ti rá dáadáa.
Bàbá Kamaru. Bàbá Kamaru.
Ìyá Kàmọ́. Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ ti ẹ̀rí ní aago yín ẹ̀rí pé mo pè yín látàárọ̀ ni?
Ọ̀ pè mí látàárọ̀, kí ló ṣẹlẹ̀ irú pé ìjàyàwó nu? Ìyá Kàmọ́, ọbẹ̀ pa fóònù mi ni, kí ló dé tí pípé pọ̀ tó yìí? Ṣé lè ń jó ni?
Ilé ìwé ló ń jó. Ẹ̀rọ yín ló ń bèrè yín lé jàre.
Ṣé torí pọ́nrẹ́ mi béèrè mi náà lọ́wọ́ pariwo bàbá kàmọ́ bàbá kàmọ́? Èwo náà àwọn ọ̀rẹ́ mi jàre.
Àṣẹ ọlọ́rẹ̀ẹ́ méjì ni bọ̀dá Fọlárìn.
Fọlárin béèrè mi, mo dáná. Sọ fún pé ibi báyìí mo wà.
Ara mi sọ fún ọmọ kan ní kó dúró lé pé ni pé màá wá wò yín ibi tẹ́ bá wà.
Jọ torí ọlọ torí tiẹ̀ gan ni mo ti wá sí aago 90 mi. Gbogbo bí táwọn wá sí fàájì tẹ́lẹ̀ mo ti dìlítì wọn dànù. Wo olórí burúkú ni ó lè máa tẹ̀lé ọ̀bọ̀ bẹ́ẹ̀ tètè sáré padà lọ padà fún un sọ pé o ò rí mi pé o ti wá mi pé o tiẹ̀ mọ́ ibi tí mo wà.
Ẹ kí ló ṣẹ̀yìn méjèèjì?
So gbádùn irú foolish question wo ló ń bí mi? Sọ ọ̀bọ̀ sọ fún ṣe rìnrìn ìgbésí ayé mi fún mi ni.
Ẹ má bínú.
Lọ sọ fún sọ fún mi o, má sọ pé mi mo sọ fún torí ọ̀nà ìgàn débi pé wọ́n ní àwọn ò sí mbẹ̀, sọ pé mi ò sí mbẹ̀ ni o. Kọ́lọ́ má jẹ́ kéèyàn rárá látakò. Mi dídá kí ni èmi gan má sá lọ kó gan bí. Ẹ jọ ọ̀nkú àwọn má sọ lẹ́yìn. Mo lè rí bíi 10 odd lọ́dọ̀ yín. Tírí èló ni tírí ọdún fẹ́ bí wá sí kí n máa fi ₦100 jẹ́ 1 2.
10,000 lẹ́ máa gbélé.
Tírí ọ̀d.
Mo ti ń pè fóònù ẹ̀ kò gbé náà. Tó bá ní iṣu kí ló wá gbọ́ tèmi fún? Mo kò ṣàlàyé fún wọn tí mo ní kò ṣe ni. Cosmos, ó mọ̀ mí o. Ó mọ̀ pé ó mọ̀ mí dáadáa tó kúrò Nàìjíríà yìí o. Kò sí nǹkan tí mi lè báyọ̀ fa o. Ó mọ̀ èyí tí mo kọ́ fún ni. That's not my point. Tó bá mọ̀ pé òun ní iṣu kí ló tó gbọ́ mi, then why is he not picking up my call? Jẹ́ òkè jẹ́ sọ̀rọ̀ fún ẹ pàdé mi. Ṣọ́ mi ẹ̀. Mo fún máa in 24 hours láti pè mí padà. Àbí kó dá owó mi padà. Tí ó bá jọ ìwọ fúnra ẹ̀ gan máa fọlọ́pàá gbé ẹ Cosmos. Bẹ́ẹ̀ ni mo yí máa fọlọ́pàá gbé ẹ. Ṣé mo ká lórí kìíní àbí ṣé ìyàwó mo ṣe mo ti ń bọ̀ ni? Mo ṣiṣẹ́ fọwọ́ mi ni now. Mo ti calm down. Ṣọ́ mi ẹ̀ 24 hours, let him call me. If you can't do the job, tell him to refund my money immediately. Ó dàpọ̀. Irú shit wọlé lé Nàìjíríà yìí. Bàmà.
Ìyá Kàmọ́, bó tí Fọlárin ti lọ.
Ẹ kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ohun tí mo béèrè ní kò dáhùn só ti lọ.
Wọ́n ti lọ.
Mo dúpẹ́.
Àmọ́ ẹ ṣe sùúrù o. Ṣé mo pé àwọn àgbàlagbà lẹ máa ń sọ wípé ajá tó rí ni tó ń yọ̀ mọ́ ni, tó wá padà rí ni tó ń gbó, ṣé mo pé ní nǹkan mi bẹ̀? Ní ìtọ́ jẹ́ pé tí bàdá Fọláyìn ò bá wá bí ní ìjọ kan, ẹ máa bínú ni pé kò wá kò wá, ẹ̀gúsí bàdá Fọláyìn ti wá di ẹni àyírí báyìí.
Wò fọ̀rọ̀ ẹ̀gúsí lẹ̀ só ti yọ lóòótọ́ ni àwọn ṣé bébí pẹ̀lú ẹ bá ṣe ń jẹ táàmù yìí ṣé kò dáa?
Ó dáa.
Ebi ò pa wá lóòótọ́, àlówó lọ́wọ́ àmọ́ àtọrọ jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bá a ṣe wá tọrọ jẹ, Ọlọ́run ò gbé ìṣòro tí ó tún jù ṣòro tí ó tún jù ṣòro kò gbé lé wa lọ́rùn.
Olúwa ò ní jẹ́.
Ẹ̀sùn wá dáká tó wá fọwọ́ ara wa fa wàhálà.
Rárá o.
Sọrí Fọlárìn tí wọ́n ń wò, nǹkan tó wà lórí ọ̀rọ̀ Fọlárìn.
Ọ̀rẹ́ mi.
Ẹ
Ẹ̀yin kọ́, ọ̀rẹ́ mi kúkúrú ni.
èmi ìwọ dúró dè mí, bàbá lè fẹ́ ràn mí sí ọ.
Ẹ̀ka yìí jáde rà.
Ẹ pẹ̀lẹ́,
Máa bọ̀.
ẹ ṣeun.
Sórí
Kí ni?
súnmọ́ bí.
Ẹ pẹ̀lẹ́. Tí ò sí bàbá.
Wo mi bá kà mọ́. Sórí arákùnrin tó mú wá sọ́dọ̀ mi.
Ẹ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni.
Fọlárìn. Kò Fọlárìn o, òṣì ló ń bá rìn. Bẹ́ẹ̀ ni, àwọn òòṣà bàbá mi ń jẹ́ kó yé mi wípé kò lè là bẹ́ẹ̀ ni ò lè lu.
Síbẹ̀ yín náà lójú wa lẹ́sẹ̀ pé àwọn bàbá yín àti àwọn òòṣà yín tí wọ́n sọ pé àtẹ̀yìn gan tó ní kó máa jó kó máa kórè mọ́ra pé ẹni re ni ò tèmi tí wò pé ọ̀rọ̀ rẹ̀ ti níyànjú o.
Ṣé o máa gbọ́ mi? Mo tàn yín síwájú ni o. Bẹ́ẹ̀ ni, torí a kì í tojú oníka mẹ́sàn-án kà. Bá a bá ilé gbìyànjú tá a tojú ẹ̀ ká, ó lè dá wàhálà sí ni lọ́rùn.
Ọ̀rọ̀ yóò wáyé mi nísìn kí wá ní nítorí mo ti fẹnu járan sọ́fẹ̀ fún pé tó bá ti débi òkè sórí rẹ̀ ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Gbọ́ mi tàbí kò gbọ́ mi dáadáa. Tí Fọlárìn ọ̀rẹ́ rẹ̀ tó bá bá ìgbà ọlọ́rọ̀ ṣe ní ayé, kò lè ní tọrọ débi tí ò ní kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni, kò lè ní tọrọ débi tí ò ní kọ́bọ̀.
Kí ló dé?
Abájọ gbogbo iṣẹ́ tí mò ń ṣe fún abájọ tí ò fi ṣiṣẹ́. Ó jẹ́ kí wọn kan ti gbéra jù báyìí lọ, mo fún wọn lọ́ṣẹ títí títí, ó wọ ṣẹṣẹṣẹ, gbogbo orí funfun ọ̀ gbéra. Òun ló fà á, òun ló ń dí orí yẹ lọ́wọ́.
Fọlárìn.
Bẹ́ẹ̀ ni,
Ẹ má bínú, ṣé nínú sáwọn bàbá yín sọ pé bóyá àwọn ẹbí rẹ̀ wọ́n jẹ Ọlọ́run lówó Tó jẹ́ pé lóònù yẹn pọ̀, kò lè tètè rí dá padà ní, àbí kí ló ṣẹlẹ̀?
Ìyẹn lèmi ò lè sọ o. Gbọ́ mi, sórí tó o bá fẹ́ lu, tó o fẹ́ là nílé ayé, àfi kó o yẹra fún Fọlárìn o. Tó o bá ti wá yẹra fún un, padà wá sọ́dọ̀ mi, wọ́n ó ṣe àwẹ̀nù fún ọ, wọ́n ó sì ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan fún ọ. Ìgbà náà lọ́ọ́ tó padà gbéra o.
Ẹ èmi pẹ̀lú rẹ ti wọléwọlé, kí ni mo nísìnyí báyìí nísìnyí, kí ni mo fẹ́ sọ fún ẹni tẹ́ ti fi lọ́kàn balẹ̀, tẹ́ ti ní
Bákà mọ́, tó o bá túbọ̀ súnmọ́ dáadáa, tó bá mú ọ sọ́wọ́, ẹ̀jẹ̀ ó gbẹ. Bẹ́ẹ̀ni, ọ́ de pampasì, ọ máa yàgbẹ́rìn ni. Tó o bá ti ṣetán àti yàgò fún, padà wá sọ́dọ̀ mi.
Ẹ bàbá Fọlárin, wọ́n ní tó bá mú mi sọ́wọ́, ẹ̀jẹ̀ mi á gbẹ, that is my blood go dry. Ẹ àmọ́ abájọ wọ́n sọ pé ó yẹ kí èmi gan ti gbéra jù báyìí lọ, àti Fọlárin tí mò ń fún sọ ni. Kò sí wàhálà, mo sáré pé rẹ́kọ̀dù mi ò ta, kò sígbà tí mi ò ní dá ṣe síngù báyìí. Ẹ bẹ kí ni kí n sọ? Ẹ wo bó ti kọ́ tiẹ̀ nù. So ṣé wọn náà ti rí? Ṣé ní èèyàn bẹ́ẹ̀ wá ní olúwẹ̀ ní mi ò ní sá fún ó mọ̀ bí tiẹ̀ kó bá tèmi.
Táwọn ni bọ̀dọ̀ Fọlárìn ṣe báyìí.
Wọ́n bí mi ò ta lèmi ò bí. Nígbà tó ń bomi nìsín, bẹ́ẹ̀ lèmi ṣe fẹ́ mọ̀, ṣé mi mẹ́ni tó ṣẹ̀ ni?
Ẹ kí la máa wá ṣe sọ̀rọ̀ tó wà ní?
Ṣe sọ̀rọ̀ ta ni?
Ọ̀rọ̀ bọ̀dọ̀ Fọlárìn.
Ọ̀rọ̀ Fọlárìn. Sórí tèmi bá rò pé kí wọ́n ṣe ni pé bóyá kí wọ́n wọlé nísìn, kọ́ kó gbé ẹrù rẹ pátápátá, kọ́ wa máa gbalẹ̀ Fọlárìn lọ, kẹjọ máa wá solúsàn sí nǹkan tó Ṣé etí rẹ di nǹkan tí mo sọ fún ọ pé mo gbọ́?
wà. Ó lókun wọ́n mi lọ.
Dákun, wọ́n ṣe tó ṣe kọ́ wá fẹ́mi tó ṣe tó fẹ́ ṣe tó fẹ́ ṣe kọ́ wá gba oúnjẹ fẹ́mi jàre.
Mo ti gbọ́ olóore tó máa wá fún yín lóúnjẹ. Kí n máa lọ.
Bá mi ṣe o, bá mi ṣe o, bá mi ṣe o.
Ẹ ṣàánú mi sá, ẹ má dá mi dúró, Ọlọ́run ò ní dẹ́yìn náà dúró, nǹkan yín tó ti ń dá ò ní bàjẹ́. Ẹ má gba iṣẹ́ lọ́wọ́ mi, kò síbi tí mo fẹ́ lọ. Àtijẹ́ àti mo ti yín náà, Ọlọ́run ní yóò nira mọ́
Kò tiẹ̀ lè nira mọ́ mi ni. Torí mi ò wà burúkú bíi tiẹ̀, so kò lè nira mọ́ mi. So wọ́n ní kèmi fi ẹ́ lẹ̀. No, like, I don't get it. Wọ́n gbéṣẹ́ fún ẹ kó ṣe ògbówó ò ṣe, ó wá ń bẹ̀ mí. No, kí ló fẹ́ kí n sọ ẹni tó gbéṣẹ́ fún mi náà?
Mímì ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bó ní ṣe bẹ́ẹ̀ mọ́?
Ní ṣe bẹ́ẹ̀ mọ́.
So kí n fi ẹ́ lẹ̀ kó ṣe lé kó rí bẹ́ẹ̀ àbí? Kó wá bàjẹ́ kó wá lè lé mi, kó wá gbàjẹ́ lẹ́nu mi àbí?
Àwọn ò ní lé yín lágbára Ọlọ́run.
Ọ̀ tí ẹ lè lé mi ni torí mo mọṣẹ́ mi bí iṣẹ́. Fẹ́ gbọ́?
Ẹ jọ̀ọ́.
Out of my house.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Out of my house.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọ́ bá bẹ́ẹ̀.
O ò ní jáde àbí?
Ẹ jọ̀ọ́, nǹkan yóò ní bàjẹ́, ṣé gbọ́.
Kò sí wàhálà. Kò tiẹ̀ lè bàjẹ́ sẹ̀.
Gbogbo
Àdúrà ẹ̀ ò necessary. Ṣùgbọ́n.
tẹ́ ẹ̀ létí dáadáa bẹ́ẹ̀ wá máa tó yín lọ́wọ́ ni. Ẹ ṣàánú mi.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ lẹ́dàá ìyá yín àti bàbá yín bẹ́ẹ̀, ẹ ṣàánú mi.
Hello DPO. Ẹ jọ̀ọ́, mo need àwọn boys in bíi 20.
DPO. Ah! DPO kẹ̀.
Ẹ jọ̀ọ́, mo need àwọn boys in like 20. Idiot. O bó ṣe rí. Ó ṣe kùn dẹmudẹmu bí òjò tó kówó jẹ ń jọ sí. Mo bá yàn ṣe máa ń wà báyẹn náà. Kọ́ kówó iṣẹ́ fún ẹ ò ṣe, ó dẹ̀ wá kúnlé òṣìṣẹ́ ibẹ̀ ó ń bẹ̀ mí. Ó rò pé ò lè wá fi nǹkan bẹ̀ mí àbí? Kò lè work.
Ọdún tí o bá pọ̀ mọ́ ó yẹ kó padà. Bá mi ṣá mi ò kémi jẹ́rìí lọ́dún tí mo wà yìí.
Ah, bóò ni ọkọ mi, báwo ni?
Dáadáa ní jàre. Ìgbà tí mo dẹ̀ máa jí láàárọ̀, mo ní kó ti jáde kúrò nílé bí ṣe máa ń jáde.
Ẹ ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wọlé lánàá, ẹ pẹ́kẹ́ tó wọlé, so ó dẹ̀ rèmí náà. Mi dẹ̀ fẹ́ dárun mọ́ ẹ lójú. Àárọ̀ ìkẹdẹ̀rẹ̀ tí n bá tètè kúrò nílé, ìyá yìí ó máa bẹ̀rẹ̀ sí ń pariwo ni, òun ló jẹ́ n tètè jí kúrò nílé láàárọ̀ yìí.
Lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò tiẹ̀ yé mi mọ́. Kò yé mi mọ́ rárá. Bọ́lájí, ọ̀rẹ́ mi, mímọ̀ nǹkan tí mo ṣe fún un. Níṣẹ́ ni Bọ́lájí ń sá fún mi. Kò sígbà tí mo wálé Bọ́lájí lọ lé báyìí, mi ò kéré Bọ́lájí. Mo wáyé lọ́sàn-án, mo wáyé láàárọ̀, tí n bá ti mi ò rí rárá ni. Èyí tó wá jẹ́ pabambarì tó dùn mí jù láyé yìí, òun ni pé mo rí Bọ́lájí báyìí, ó lọ báyìí, ó dẹ̀ wọlé. Bó dẹ̀ ṣe wọlé, mo dẹ̀ dénú ilé báyìí pé ah, Bọ́lájí ni mo béèrè. Ìyàwó ẹ̀ ní à, ó ní kó sọ pé òun ò sí nílé. Mo ní mo rí sí i, ó ní kó sọ pé òun ò sí nílé, pé òun fẹ́ rí mi.
Ẹni sọ ṣé ìṣe pé ẹ̀ṣẹ̀ ṣá àbó ní gbólóhùn àsọ̀kọ tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì?
Ìyẹn ni ò yé mi o, kò yé mi rárá o, Ọlọ́run. Bọ́lájí, ta ni mo fẹ́ fojú jọ báyìí? Ó dẹ̀ ọ̀kẹ́ mi lẹ́ni méjì ju Bọ́lájí yìí nìkan náà lọ́ta àjọjọ́ rẹ̀.
Ẹ wò ó, ajá tó ti rí ni tó ń jùrù tẹ́lẹ̀, tó wá rí ni tó ń gbó, tó bá nídìí obìnrin ò jẹ́ kú mọ́lú. Ẹ wò ó, Nǹkan kan wà nídìí ẹ̀ ni. Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Bóyá kò bá mi yọjú sí i torí ẹ̀ mo ṣe rò pé kí n ṣàlàyé fún ẹ torí ọ̀rọ̀ yóò fẹ́ yé mi máa ń ọ̀rẹ́ tí mo fojú jọjú Bọ́lájí náà lọ o.
Ẹ wo, tádùrò báyìí tí gbà ní gbogbo nǹkan máa rí báyìí o. Tádùrà gbà gbà tán báyìí. Ẹ wo, apá aládùúrà gan kì í kà. Èmi mọ̀ pé lọ́jọ́ kan jọ́ kan Ọlọ́run á kú gbàdúrà wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ báyìí. Á ṣàánú fún wa.
Àmín.
Àwọn aráàánú gbà.
Àmín.
Ṣé kí n lọ bá yín gbé àmàlà wá àbí kí lẹ fẹ́?
Ó máa wá di gbogbo ìgbàjáde mi ò tí ì lè jẹ́ nǹkan kan báyìí, oúnjẹ ò lè lọ lẹ́nu mi.
Bí gbogbo ìgbà báwo? Ẹ jẹ́ kí n lọ bá yín gbọ́ kàwájà rẹ̀ kẹ́ ẹ jẹun.
Ẹ ẹ bá tó ṣẹlẹ̀, ẹ̀fín ilẹ̀ tó bá dẹ̀ dálẹ́ tó bá bọ̀ lé kó o gbé ìbọn ṣùgbọ́n.
Ṣé ọ̀dẹ̀.
Bá dẹ̀ lọ lẹ́nu olúwẹ̀gbá èèyàn á jẹ́ jẹ́ sùn mi báyìí.
Ọkọ mi má ro nǹkan kan, ṣàánú mi wọ ọmọkùnrin, ṣàánú mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́ o.
Lágbára Ọlọ́run lédùá, ó dẹ̀ ṣàánú wa. Sójú àánú sí wa, jẹ́ káàánú àrà àánú gbà. Á má pàdé.
Àníkẹ́, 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 mi ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta ni.
Mo ní kó o mú àbúrò rẹ lọ síbi tó ti fẹ́ ṣe common entrance. Ọkọ̀ jálẹ̀ olóòní mú lọ. Wọn ò bí ọ̀dà o.
Mọ́mì, ẹ ń bọ́ ọmọ yìí jẹ́ o. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ṣe fún mi nígbà tèmi lẹ fẹ́ kí n máa ṣe fún òun. Nígbà tí tèmi kì í ṣe pé mo lọ fúnra mi ni. Ẹ wo, mi ò lè mú lọ, kó lọ fúnra ẹ̀.
Mọ́mí, ẹ má dá wọn lóhùn o. Tá bá nípa àwọn lè mú màmá fúnra mi lọ síbẹ̀.
Bẹ́tà.
Má tiẹ̀ yọra rẹ lẹ́nu jàre ọmọ. Wọn ò bí dáàbò ṣe wà kò sẹ́ni mú ọ lọ nígbà tí ó jẹ epo ọ̀bọ̀. Tí wọ́n bá ti bí ọ̀dà tó bá yẹ pé bàbá rẹ ló bí ọ, mọ́ mu lọ.
Mọ́mì, mi ò lè mú lọ.
Ó tó bẹ́ẹ̀.
Mọ́mí, ẹ má ti ń lọ.
Kò tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Orí rẹ ò tiẹ̀. Ta ni wèrè?
Kí ló ń tẹ̀ sá fún mi?
Ta ni wèrè? Sóòsì lè yà? Kí ló sọnù lọ́wọ́ rẹ tó ń wá bì? Ara bo ni ọ́?
Èmi ni.
Ìwọ wo?
Èmi tún ni.
Kí ni ọ́? Ẹ gbà mí.
Ṣé bí ẹ̀yin lẹ ṣe nǹkan fún mi pé kí n lọ kẹ́ni kí n fi kúnra wọn mọ́ra wọn.
Èmi. Bóyá mo ti mu tí yóò ń gbà yẹn. Èmi ṣe nǹkan fún wọ. Ṣé ìṣepọ̀ ti sí lè yà?
Bẹ́ẹ̀ ni.
Ó yà wò sórí bí mo ṣe ń wọ̀ ọ̀hún. Kọ́ra tiẹ̀ rọra kọ́kọ́ pàkọ́ sí iná kọ̀ọ̀kan jú bẹ́ẹ̀ hàn. Àyò ìpàkọ́ rẹ ni mo fẹ́ mọ wò lọ́ba.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe.
Ẹ mọ ẹ ará àdúgbò ẹ pariwo lè lé olórí o. Ará àdúgbò ẹ wá wọ gbọ́mọ gbọ́mọ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́.
Mo borí ẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́.
Lábò mọ̀ kó tó ṣe àbí. Kò gbé báyìí, gbé báyìí, gbé báyìí, gbé báyìí.
Ìwà arákùnrin, ó ò tún ní tìjú, ó tún bẹ̀bẹ̀. Ọmọ yẹ ọdún tó jẹ́ 3 good years ló fi sanwó lé ń bí tó ń gbélé. Ṣé o fẹ́ jogún lé ni? Ẹ mi ò jogún lé, mo kọ́ fúnra ara mi ni. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé nígbà tí mo ṣe wà ní service ló bá ń dánrú eléwo, màá kọ́kọ́ ní káwọn sójà nú ẹ̀ dáadáa ná. Bẹ́ẹ̀ ni.
Mi ò lè jogún lé yẹn, ṣàánú mi, ẹ fún mi táìmù díẹ̀, ẹ fún mi táìmù, máa sanwó yín, máa sanwó yín, ẹjọ́ ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Wo bí sórí àjálù tó ń dààmú ẹ káàkiri yẹn, má kó àjálù bá mi bì báyìí. Bẹ́ẹ̀ ni, má sọ lé ìdílé wèrè fún mi káwọn èèyàn máa sọ pé lé mi ò dá. Ilé tó lálùbáríkà níbí, àwọn èèyàn ti gbé bí wọ́n ti kó lọ lé wọn. Ìwà wá gbé bí àjálù wa ń bẹ́nu lé mi, àwọn máa kó jáde. Ó yá, bá ń kọ́ lé náà síbí. Ṣòro àwọn aṣọ ẹ tí mo kó jáde yìí, torí kò ní válù kankan ni, mo rí pé kò lè dowó fún mi, mo ṣe bẹ́ẹ̀ kó pàǹtí ẹ̀ jáde. Sórí gbogbo àwọn TV nǹkan kan tó wà nílé yẹn, tí n bá fi lè rí ẹ tó súnmọ́ bẹ́ẹ̀, màá kọ́kọ́ ní kó arrest ẹ, máa ní káwọn sójà gbé ẹ lọ bárak, wọ́n á nù ẹ orí àtẹ.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Kí bẹ́ẹ̀ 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 ayé máa bàjẹ́.
Màmá máa pa síbí báyìí, orí ó sọ pé àjálù ń tẹ̀lé òǹkà, ṣé o tún máa pààyàn sí mi lọ́rùn ni? Wọ́n jáde.
Àbórí ẹ̀. Rákọ́sí kúrò kí ló ṣe jà ẹ́?
Wọ́n ní SARS jáde, idiot. Àjálù ń tẹ̀lé káàkiri, bàbá alájálù.
Máa kọ́ lọ́wọ́ kí ló ṣe lè.
Idiot.
Bàbá ọkọ mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jẹ́ kí n wọlé kí n rí wọn, ẹ jọ̀ọ́.
Wí báyìí, kí ló sọ tó ń dùn mẹ́ lẹ́nu? Sórí ẹ̀ pé ṣá, ọkọ owó olè san, just owó olè, ọwọ́ akó lórí burúkú mi ò bẹ̀rẹ̀ òṣì.
A máa sọ ìjọ nítorí Ọlọ́run. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́, ṣàánú mi bàbá ọkọ mi.
Dákọ̀ wọ́n yọ, wọ́n wọ́n mi.
Máa yìnbọn.
Ó lè ti jẹ́ ọlọ́dì ewu.
Why are you constituting nuisance in this environment?
Sorry boss, ọ̀dẹ yìí ni kó wọn bẹ̀bẹ̀ orí burúkú bí.
Tó bá jẹ́ gbà tí mo ṣì wà ní service ni, màá ní káwọn sójà nù ẹ̀ dáadáa. Mo ti sọ fún ẹ, ariwo tẹ̀ ń pa, òun ló jí mi jáde nínú ilé.
Sorry boss.
Má ṣe rú ẹ̀ mọ́ o.
Ẹ má bínú sir, ọ̀dẹ ló ń pariwo.
Bàbá ọkọ mi, ẹ ṣàánú mi.
Ṣé woman ìkọlà lé ọkọ ẹ̀ jáde nínú ilé the other time?
Ó ní o, tí wọ́n rówó lé san.
Ó wá wá síbí wọ́n ń bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa ni ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Wọ́n ń bí.
Ṣé ẹ fẹ́ pa mí ni? Àbí mo torí yín kọ́lé? Ẹ jẹ́ owó odindi ọdún 3, ó tún wá sí bí òun kúnlẹ̀ káàkiri.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú wa torí Ọlọ́run, a máa sàn. A máa sàn.
Young woman, let me advise you. Ó sì fine dáadáa and you are still young. Wo ewu ló ti ń wù ní gbogbo side orí ẹ̀ yẹn. Orí orí orí. Stress ni, kò ń ṣọjọ́ orí. Ọkùnrin tó ń tẹ̀lé yìí, aládàánwò ni o. Tó o bá gbọ́ advice ẹnu mi, wá kúrò nílé ẹ̀, wá wá young guy bíi tiẹ̀ tó ti níláárí, wá fẹ́. Ó wá tún ṣì ń káàkiri, òun kúnlẹ̀ káàkiri. Ṣé bó ṣe máa kúnlẹ̀ jẹun rè?
Láti ibẹ̀ bàbá ọkọ mi tó.
Wo bí tí n bá bá ń bí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Bàbá, ẹ ṣàánú mi yìí.
Wo bí wo bí wo bí.
Kò síbi tá a fẹ́
Bí wọ́n máa ń gbọ́ náà kí wọ́n bí àlùbọ́sà o. Sábẹ̀ kí ló ṣì yẹ, kí ló ṣì yẹ, mo bá ẹ ṣeré ni. Dídé, kí ló ṣe lè? Ọ̀nà lè léyìí, kí ló ṣì yẹ? Máa gbá etí à, wọ́n kí ló ṣe lè? Àbọ̀ ló ṣì ní ẹ ṣá.
L'Abuja ooo. Àforítì àforítì ló mórí àgbà pa.
Bike man, Ejigbo.
Orí inú mi má bà tòde
Yeah.
₦300.
jẹ́.
Ah ah. Ah ah. 300 ní owó kíni? Ẹ wọ aláì 120 là ń wọ ẹ ká máa lọ jàre.
Pẹ̀lú nǹkan tí kò sọ ìyá mi, ìwọ mọ̀ pé kó hán. Ṣé o mọ̀ pé kó hán?
Bó ó jẹ́ kẹsẹ̀ ṣe máa ọmọ school ni mí náà, ẹjọ́ ẹ gba 120 yẹn lọ́wọ́ mi jọ.
Òbí tó bá mọ̀ pé o fẹ́ lọ máa gba ₦200 lọ́wọ́ ẹ̀, o ti gbọ́. Sọ epo ti hán.
Ọlá ń pé mo ti pẹ́ ní sọ́yìn pé mo ti pẹ́ ní kò yẹ kí n wọ́n 200 rárá o, ẹ já lọ.
Ìyẹn kò wọ̀ ẹ́.
Tó bá gbé, tó bá dábàá kò gbé, tó ń dọ́gbọ́n ṣiṣẹ́, ìwọ tó lárí òyà láti last week.
Tó bá mẹ́ta tẹ́.
Bẹ́ẹ̀ni.
Wá sórí realize pé owó ọ̀sẹ̀ 2, owó deliver ọ̀sẹ̀ 2 ló wà lọ́wọ́ ẹ̀. O wá fẹ́ gbọ́, o fẹ́ gbéyàn bíbà ẹ̀,
Ẹ wo
Time
wọ́n ò bí ẹrẹ kó gbé.
ẹ wo bí mi ìṣiṣẹ́ lọ́wọ́ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nìí náà, lára mi ṣe wà òkè ni.
Ara tiẹ̀ ṣe wà òkè.
Fọlárin ẹ bẹ́ẹ̀.
Mo rò pórí ẹ ti dàrú. Ṣé o mọ̀ pọ̀ ṣe ń parọ́ ẹ̀? Tó máa fi ọjà tó máa fi pawọ́ tó máa sọ pé bóyá kinní kan ló bàjẹ́, ó dàbí pórí ẹ ti dàrú.
Mi ò fẹ́ lè pawọ́.
Ẹjọ́ wèrè wo la. Wèrè wo ló bá rò. Sílẹ̀ kí a máa lọ, sílẹ̀, sílẹ̀. Ó mọ nǹkan tó ń ṣe ẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kán má ṣe kí ni orí ẹ ti dàrú.
Èmi lárákùnrin wa ṣe fún wọn tó le tó yìí. Wọ́n à ń gbà lójú gbámú báyìí. Ìdí àṣìṣe Ọlọ́run lára rẹ̀. Ó sì tún gbọ́kadà rẹ̀, wọ́n sì tún gbà lọ. Ó mọ̀ lágbára pọ̀. Ẹlẹ́ àfáwa, ẹlẹ́ àfa, ẹ pẹ̀lẹ́. Èmi lẹ ṣe fún wọn tó le tó yìí tó wá nà yín báyìí.
Àwọn náà ra ọ̀kadà yẹn fún mi. Torí pé mi wà tètè mú owó lìlí fà lọ. Torí ẹ̀ ni wọ́n ṣe ná mi pé mo ti jẹ owó ọ̀sẹ̀ méjì. Ìdẹ̀ ṣe pé mi gbèsè ló pọ̀ jù fún mi.
Allah.
Mi ò rówó ọ̀kadà wọn san ní ọ̀sẹ̀ méjì. Owó lè jẹ́ pé ọ̀nà ń ṣe mí láàánú. Ìdí rèé tí wọ́n fi wá wà mí bí ìbàdàn tó bẹ̀rẹ̀ sí ní nà mí, ìdẹ̀ mọ̀ pé wọ́n ń bọ̀. Ó ṣe kí mi mọ́tò kan pò mí mọ́lẹ̀.
Ìyín ló wá jẹ́ kó nà yín nùkúlù báyìí. Ẹ̀yin ẹ má bínú àfá mi. Ẹ dákun, ṣé mo lè morúkọ yín?
Fọlárìn ni sà.
Fọlárìn ló kọ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tí n bá ní ẹ wá rí mi ńlé, ẹ dákun, ṣé ẹ wà? Ẹ wà. Ẹ gbìyànjú kẹ́ ẹ wá o. Ṣé ẹ rí bí mo ṣe ń lọ yìí? Mo yẹ jókòó mẹ́rin tó fi ń nà yín, ṣe lára ń ta mí. Àmì mi náà ò ṣiṣẹ́ Ọlọ́run lára yín. Bí mo ṣe ń lọ yìí, iṣẹ́ yín, àdúrà yín ni wọ́n ṣe mọ́jú. Gbogbo ohun tó bá jáde ńbẹ̀, wọ́n jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin ẹ rí pé ẹ wá o.
Màá wá.
Ṣé rí láti oríta tẹ́ ẹ wà yìí? Bẹ́ẹ̀ bá ti gbọ́kadà, lórí wọ́n ti gbọ́kadà lọ́wọ́ yín báyìí, ẹ gbọ́kadà, ẹ náà ń lọ àgọ́ ọ̀ka nídìí ọ̀parun. Ẹ tẹ́ bá ti dédìí ọ̀parun, ẹ̀yin ẹ béèrè àfa láìláìlàlá.
Àfa láìláìlàlá.
Wàláhì ilé mi ni wọ́n mú yín wá. Ẹ má ṣaláì kó wá o, yóò dáa fún yín. Ẹ lẹ́.
My mama tell me say this life is full of lessons.
Fáwọ́rì fáwọ́rì.
Yẹ
Má wọlé, má wọlé, má wọlé, má wọlé, má wọlé, má wọlé, má wọlé.
kọjú ẹ, kọjú ẹ. Oya jẹkunjà. Oya kọjú ẹ. Fàálù. Orí ẹ ti bújù, wọ́n ti bújù.
Akitì ló lè jà o, ìjà ló lè jà o, akitì ló lè jà o, ìjà.
Wọ́n fún jẹ́ ń lúgọ̀.
Mọ̀jẹ̀lọ, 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 mọ̀jẹ̀lọ.
Wàhálà tẹ ìbá kí ló ń ṣe báyìí?
Agídí ló lè jà. Kí mo wí fún. Olúwa mi dé! Olúwa mi dé! Olúwa mi gbogbo
Ewúrẹ́ ewúrẹ́ kó jíire lóko lé o. Gbọ́wọ́ àfìrìmọ̀jò kó jíire nísàárẹ̀ o. Mírà ìmì bá ti jíire àbùṣebùṣe o. Ọlọ́dún ni mọ́mọdún ẹ̀ lọ́dún. Bóyí tí mo tiẹ̀ nú afárá.
Ọ̀gá mi ò ní wọ́n
Ìgbà mọ tiẹ̀ nínú ọkọ̀. Ìkan olókùn wọn là ó.
Olówó tí fowó ṣàánú. Olówó tí fowó ṣàánú.
Ìkan olókùn wẹ̀sìn. Lọ́sọ́kọ̀ kọlù ọ̀kọ́jọ́ lọ́sọ́kọ̀ kọjọ́ ìjọ mi lára ọ̀pọ̀ adájọ́ pupa pupa adájọ́ pupa kálejò funfun ojú ń tàlejò ojú ti yán. Láàrin mi yóò. Olówó orí mi.
Olúwa mi kò fẹ́ gbóyè. Olúwa mi o. Olúwa mi kò fẹ́ gbóyè.
A ti sọdún èyí náà wàá ṣe tẹ̀mí sí nínú ọ̀làlálà.
Olúwa mi kò
Olówó tí ń fowó ṣàánú ìwọ ọkọ lágbájá o, ọkọ tàmẹ̀dù aláya 16 tí ń sojú ṣe lójú gbogbo wọn. Adé ọdún dáwọ́ adé.
Adélé ọdún náà, adélé ọdún náà, àwọn lọ ìyíká adélé ọdún. Adélé ọdún. Mo gbé o.
Adé ọdún náà,
Adélé ọdún náà, àwọn lọ yìí náà, adélé ọdún náà, adélé ọdún náà,
adé ọdún náà, àwọn lọ yìí. Àtúntò adé rẹ̀ o. Yẹ́yẹ́! Akọ̀yí bàbá Màgánà bọ́jọ̀ ń rọ̀ ẹ̀yọ̀ kò kí dún.
Ọgbẹ́rẹ́, ọgbẹ́rẹ́, ọgbẹ́rẹ́. Olúwa mi dé.
Ẹyẹ kẹ́yẹ máa túmọ̀ ẹ̀yà àgbàfẹ́ gbòde. Ṣàǹgàbẹ̀ fún ìjàláyà. Àdẹ́mọ̀rẹ̀ rẹ̀ bí eégún. Bọ́ ń lọ bọ́ ń bọ̀ èkó a máa sí ọjọ́ ọ̀sán kèké ọmọ àpè ìgbé lọ́wọ́.
Ọgbẹ́rẹ́, ọgbẹ́rẹ́, ọgbẹ́rẹ́. Ọgbẹ́rẹ́, ọgbẹ́rẹ́.
Adìyẹ òkìkì òtètè wọ́n yín bá sàn án sọ̀rẹ́ o, ó ti fẹ́ yọ sí wà ní wọmọ ní.
Olúwa mi o. Olúwa mi kò máa gbóyè.
Kò tètè mọ̀. Pẹ́yẹ tó ṣe kú pàyà òun ọmọ ìyá fowó rà ọmọ ìyá fowó tọ́.
Olúwa mi kò máa gbóyè. Olúwa mi kò máa gbóyè.
Orí màtà ẹ̀ ló sì yó. Ìlú òní ta ẹ̀ ló sì yó.
Olúwa mi kò máa gbóyè.
Àgbẹ̀rẹ̀ ọdún náà o, àgbẹ̀rẹ̀ ọdún náà. Àgbẹ̀rẹ̀ ọdún náà, àgbẹ̀rẹ̀ ọdún náà, àwọn lọ yìí náà, àgbẹ̀rẹ̀ ọdún náà, àgbẹ̀rẹ̀ ọdún náà, àgbẹ̀rẹ̀ ọdún náà, àwọn lọ yìí náà, àgbẹ̀rẹ̀ ọdún náà. Àgbẹ̀rẹ̀ ọdún náà, àgbẹ̀rẹ̀ ọdún náà o, àgbẹ̀rẹ̀ ọdún náà, àwọn lọ yìí náà, àgbẹ̀rẹ̀ ọdún náà, àgbẹ̀rẹ̀ ọdún náà, àgbẹ̀rẹ̀ ọdún náà, àwọn lọ yìí náà o, àgbẹ̀rẹ̀ ọdún náà, àwọn lọ. Oyè Làmídì o! Olówó tí fowó ṣàánú o! Ìlú mẹ́kùn oyè! Olúwa mi ó yá!
Ọmọ ìdáná lọ kìíní ìwọ náà. Bẹ́ẹ̀ mọ̀ ni ẹ mọ́ fẹ́ mi o.
Olówó rè!
Alákòóbá ni o.
Olówó rè! Ó yàtọ̀ sí bàbá wọn! Ó yàtọ̀ sí ìyá wọn!
Yóò lè kọ́ lẹ́gbẹ̀rún ọkọ̀ ní kóró ní ẹ. Olúwa mi lóde ọlọ́run yíyẹ wò.
Ẹ̀kú ọdún ẹ̀kú ọdún òwe. Ẹ̀mí wa á ṣe púpọ̀. Ẹ̀mí wa á ṣe púpọ̀. Ẹ̀kú ọdún ẹ̀kú ọdún òwe. Ẹ̀kú ọdún ẹ̀kú ọdún òwe. Ẹ̀mí wa á ṣe púpọ̀. Ààrẹ òwe báríkà rẹ̀ báríkà rẹ̀ báríkà rẹ̀ òwe báríkà rẹ̀ ẹ̀mí wa á ṣe ẹ̀kú ayọ̀ ẹ̀rí. Báríkà rẹ̀ báríkà rẹ̀ òwe báríkà rẹ̀ báríkà rẹ̀ báríkà rẹ̀ òwe báríkà rẹ̀.
Ọdún
Àwọn ẹ̀kú ọdún ẹ̀kú ọdún ẹ̀kú ọdún òwe. Àkú ọdún ẹ̀kú ọdún òwe. Ẹ̀mí wa á ṣe púpọ̀. Ẹ̀mí wa á ṣe púpọ̀. Báríkà rẹ̀ báríkà rẹ̀ òwe. Báríkà rẹ̀ báríkà rẹ̀ òwe. Báríkà ni wọ́n ṣe púpọ̀.
Ó ṣe orí mi wọ́ ìgbà olókùn wọn là ó. Ọmọ akẹ́ni kúyà o. Ṣẹ̀bí wọn mọ̀ pé o. Ó ti sọ pé ní ẹ̀mí rẹ̀ ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ lórí ayé. Ìkọ́nù ọkọ́nù ọjọ́ olóko kọ́jọ́ ní tó lè lára. Ọmọ kúrò púpọ̀ bá lè jọ òkúta. Kúyà gbogbo bá lè jọ funfun. Mo gbẹ́lẹ̀ àlejò ojú. Ìgbà Olódùmarè ò ní jẹ́ kó o nínú ayé. Àlàáfíà ó sì mọ̀ká. Lágbára Ọlọ́run ọba àmì àláwùrà bí. Olódùmarè ò ní jẹ́ kó burú fún ẹ láéláé. Olówó tí fowó ṣàánú. Bàbá mi ò. Má bàa fún lọ́wọ́ máa wọ̀ ẹjọ́ sọ̀rọ̀. Ọmọ ọbẹ̀ ọ̀bẹ níbẹ̀. Àtẹlẹsẹ̀ abẹ̀nà. Èèyàn tó bá ní kó ọmọ bọ̀ nìkan lò ní gbé bá lé. Ó ti sọdún èyí o. Wàá ṣe ẹ̀mí ìṣe nínú ọlá ńlá. Olóríire, àwọn tí wọ́n rẹ̀ fáwọn ẹgbẹ́ ìjẹ ni. Èdùmàrè ní yẹ kó burú fún akókó dá fún ọdún ayé. Ó ti dá fún ọdún ayé, yóò sì mọ̀ dá fún ọdún gbogbo. Adébí ọdún náà o, àti ẹbí ọdún náà. Adébí ọdún náà o, àti ẹbí ọdún náà. Àwọn lọ.
Wàláì, àṣírí tó ti ń bò ní tú láéláé.
Àmín.
Gbogbo ìgbà táwa bá ti dé ọ̀dọ̀ yín àwọn àáfà lẹ máa ń dùn wá nínú.
Àmín.
Ọba tí ń bàṣírí lánàá, tí ń bàṣírí lénìí.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọba tó yẹ kí sánmọ̀ ó já lulẹ̀, táyé sì náwó lórí ilẹ̀, owó ò ní tán lọ́wọ́ yín láéláé. Owó ò ní tán lọ́wọ́ yín láéláé. Torí bẹ́ẹ̀ tí ń tọ́jú àwa àáfà lẹ̀ ń tọ́jú àwọn ọmọ kéwú.
Àmín àṣẹ.
Àwọn ìyá alásàlátù gan wọ́n ń gbádùn yín. Irú yín wá ṣàn wọ́n lórí ilẹ̀. Àwọn ìtẹ́ ṣe dáadáa ni o. Dáadọ̀ wá ní wọ́n náà ọ̀rọ̀ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín àṣẹ.
Ẹ mọ̀ ṣe.
Ìmáàmù yóò dáa fún yín, kò ní yẹ̀ lẹ̀.
Àmín, àmín bàbá. Àmín, àmín, àmín.
Gbogbo àdúrà tẹ̀ ń gbà fún wa náà, òun náà ní í ṣiṣẹ́ lára wa.
Alhamdulillah.
Èèyàn tó bá wà tí ó súnmọ́ lọ́hùn, èèyàn yẹpẹrẹ lólúwa rẹ̀.
Wàláì, wàláì.
Ṣé rí gbogbo ohun tí mò ń fún Ọlọ́run ló fi rán wa.
Ẹ̀rọ. Allahu Akbar.
Ṣé rí ohun táwọn ọmọ yìí dì mú yìí?
Tí ń bẹ lọ́wọ́ wọn yìí.
Àgboléyà ọdún yìí nù.
Allah Akbar. Aira, aira, ya fa, aira, aira, ya fa, ti ali aira. Ansuri na bí mọ̀kísádínà, wáyé náà mọ̀kísádànà bí obì náà ńlá o.
Ọlọ́run ó mú lọlé àṣẹ.
Gbogbo tẹ gbogbo
Àwùjọ mi là ń rí náà jà ìtàn ní ìrọ̀jì.
ẹ ṣe àyàtà akéwù ni pé gbogbo ẹ bá ní ṣe dáadáa sọ́lọ́run, Ọlọ́run máa rán dáadáa sóhun náà. Ìtẹ́ wa ń ṣe dáadáa náà ń pè é torí pé Al-Qur'an sọ pé al-jasā'u l-insāni illā l-insāni, ẹ bá ti ń ṣe dáadáa a máa gbẹ̀san dáadáa ni. Ìtẹ́ yìí dáadáa lè ṣe fún wa o, kọ́ ló máa ṣe ọdún yìí láṣemọ̀ fún wa pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ìmáàmù,
Inú yín dùn, inú yóò sì dùn kalẹ̀.
tọ́dún bá ti dé, báwọn ti mọ̀ ń ṣe é nù.
Ó dáa bẹ́ẹ̀, inú yóò máa dùn kalẹ̀ ni. Ọlọ́run wà ní fọdún yìí kò ní fi ṣòpin fún wa láéláé.
Àmì ẹmọ tí ó ṣẹlẹ̀, àwọn ọmọ ìwọ́n mọ̀ báyìí mú àgbò yìí lọlé.
Naam.
Ẹ̀kẹ́ mọ́ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ mú ẹran ìtẹ̀lé mi torí pé mo yín wọ ẹran ẹran kíwò ní kẹ ẹ.
Ìmáàmù, ọlọ́jà rí yín pẹ́.
Naam. Àmín.
Nǹkan táwọn ń wò ní pé ṣé bẹ́ẹ̀ tí ra méjì à ń pẹran o.
Naam.
Ẹ jẹ́ káwa bá yín pa lọ́dọ̀ wa ká dín.
Ṣé nǹkan ọmọ sí ọ? Ó yá, ẹ mú tẹ̀lé mọ́mù. Ẹ mú nso.
Ẹ ṣe gáfárà o.
Ìmáàmù, ẹ tún rọ́wọ́ mi o. Ẹ tún rọ́wọ́ mi o.
Ẹ mú ti rọwọ́ yín.
Ẹ tún rọ́wọ́ mi o.
Lálẹ́ àmọ́ ní inṣàlá. Lálẹ́ àmọ́ ní inṣàlá.
Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé olówó bíi Raimi Bùkátà ó sọ̀wọ́n nínú ìlú wa yìí? Abo owó bíi ẹni bomene, àfi bẹ́ẹ̀ ni pé ó gbin igi owó sẹ́ǹkùlé rẹ̀. Ó mọ nǹkan tí máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Mo ní pé ńgbà tí n bá ṣe tán tí wọ́n ó dọ̀lọ́mọ láyé, irú olówó bíi Raimi Bùkátà ní kọ́ lóun jẹ́ kí n bí lọ́mọ. Bẹ́ẹ̀ ni, Ṣé o mọ̀ wípé kò sí irú rẹ̀ méjì nínú ìlú wa yìí? Èèyàn ni. Elédùmarè ṣàánú mi o.
Wọ́n àfọlá ọlọ́lá tọrọ.
Ta ni ò mọ̀ pé oògùn owó ni Ràmí ṣe nínú ìlú wa yìí?
Ayé mọ̀ nìka o, ayé mọ̀ nìka o. Bí yóò bá lówó lọ́wọ́, ẹni pọ̀ lẹ́ni kò lè ṣiṣẹ́, kò lápá aṣẹ́. Bó bá tún lówó lọ́wọ́, ẹ lóògùn owó ló ṣe. Ọ̀wọ́n ayé elénu màrí mà sọ, kí ló dé? Èmi tèmi o, èmi ò gbàgbọ́ kó ṣoògùn owó. Elédùmarè ló bùn lówó. Bẹ́ẹ̀ ni.
Ó dáa o, kò burú. Ṣèbí kò ṣoògùn owó ni. Tó bá yẹ pé tó bá kọ́kọ́ bímọ, ológun owó lọmọ yẹn ò jẹ́.
Ìwọ ló mọ̀. Ẹlẹ́nu màrí mà sọ náà láyé tẹ́lẹ̀. Ń bá òun yẹn fẹnu yín sọ. Tèmi ni wípé bẹ́ẹ̀mi ò bá kọ́kọ́ bí ọmọ tèmi ò bí, irú olówó ra ẹ̀mí bùkátà lọmọ tèmi ò jẹ́ tèmi nu. A mọ̀ pé ìwọ ló mọ̀. A mọ̀ pé.
Ẹ̀yin aya mi, wọ́n tẹ́ ẹ̀ mọ̀ sọ ìmọ̀ ìyá mi lẹ́nu.
Bá a ṣe ń gbọ́ náà nù ú.
Ẹ̀ ni wọ́n ń sọ káàkiri pé èmi sóògùn owó ni. Kà á dá fún bàbá ẹni sọ bẹ́ẹ̀.
Àmì àṣẹ.
Wọn ò ní jèrè.
Àmì àmì.
Kò ní yẹ wọn.
Àmì o.
Èmi ṣiṣẹ́ fowó mi ni o. Aya mi, sọ ti ya gbàgbé nù.
Gbàgbé kẹ̀.
Bẹ́ẹ̀mi àti ẹ̀ sì bẹ̀rẹ̀. Tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ sójú ẹ̀, tí ń bọ́ sójú ẹ̀, tí ń bọ́ sójú ẹ̀.
Àbí. Ẹ o, baálé mi, àwo ò gbà wọ́n gbọ́, àbá gbà wọ́n gbọ́, á gbà wọ́n gbọ́ o, àmọ́ a gbọ́dọ̀ máa gbọ́rùn kan bẹ́ẹ̀ yẹn láàrin ìlú.
Yóò dáa fún yín.
Àmì.
Sẹ́ni bẹ́ẹ̀ ti sọ pé ẹ gbà wọ́n gbọ́ òun. Ẹ lọ ronú tẹ́ ẹ mọ̀ sí. Wọ́n fún yín lówó tàbùàtàbùà tẹ́ ẹ mọ̀ náà. Wọ́n dá yín lókòwò kún ìkíkí dá yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Irọ́ o.
Bó ti jẹ́ nù.
Ẹ ṣeun baálé mi.
Ayé lọ́kàn balẹ̀ o.
Ẹ ṣeun.
Ṣe rí owó tọ́lọ́ ń bùn mi torí gangan lọ́lọ́ ṣe fún mi lówó ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀.
Mọ̀mọ́, ọjọ́ bẹ̀rẹ̀ ni. Ọjọ́ bẹ̀rẹ̀ sí ń jìyà àwọn kó tó dé, kó tó ní o tún gbé àwọn obìnrin kékeré kan lé mi.
Fèyí ń lẹ̀, fèyí ń lẹ̀, sọ gbọ́. Ẹ bẹ̀rẹ̀.
Àbí.
Ẹ wo bí pàlàmù lẹ́ẹ̀bà fi ṣe bẹ̀ lẹ́ni o.
Ó yá dìde.
Alàgbà Jeremáyà, gbogbo ọ̀rọ̀ yín látòkè délẹ̀ pátá gbogbo ẹ̀ ló yé mi. Ṣé wá rí ti tó bá ṣe pé tolúwa mi ni, olúwa mi ìgò mẹ́kun oyè olówó olé àkè babaláyé ńká yóò nà kọ́ ní 6,000 ní kórè di ẹmu ẹ wò ẹ mọ́kàn kúrò mẹ́. Bùkátà tí wọn bá bá dọ́dọ̀ rà ẹ̀mí bùkátà tí ó bá gbọ́ Ọlọ́run ò lè gbọ́. Gbogbo òkè ìṣòro àwọn ìjẹ̀dí mọ̀ sọ́ọ̀dì pẹ̀tẹ́lẹ̀ yọ rẹ̀ ńlẹ̀ báyìí ni. Olúwa mi, olúwa mi, ẹ wo ẹ kó la kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọkọlà ewé lọ́kọlà sáwà náà la. Ẹ ntẹ́mi ọkàn sọ fún yín, gbogbo tẹ́ ẹ bá wáyé ó ti fúyẹ́. Bọ́lọ̀ ń bá ti ní kémi yín ọjọ́ gbọ́ra wáyé. Àbọ̀rọ̀ mi ò yé yín, bá a bá ti jọ gbọ́ra wáyé ìyókù fúyẹ́. Èmi ò mú yín dọ́dọ̀ olúwa mi ní ìsìn, wọ́n wàá gbé owó fún yín. Àmọ́ bẹ́ẹ̀ bá gba owó yìí tán, á dá owó yìí sí ìdá 5, èmi ò mú ìdá 4, ẹ̀yin ò mú ìdá 1, ẹ̀ máa mú lọ.
Àjàdí, èyí ń pọ̀. Owó tá à ń sọ yìí kò ṣe pé àkúkú fẹ́ gbọ́ bùkátà ara wa. Ilé Ọlọ́run la fẹ́ fi kọ́ ọ.
Alàgbà Jeremáyà, mọ̀mọ́ jẹ́ mọ́nù mi, ilé ìwọlé olúwa ẹ gbọ́dọ̀ fọlúwa rẹ̀ sọlúwa sọ fún yín pé òun sùn ta ni.
Ẹ wo, ẹ dákun, ṣé ẹ mọ nǹkan? Owó tí ẹ sọ pé ká dá sí ìdá 5 kò tó ra nǹkan kan nù ilé olúwa débi pé yóò kọ́lé olúwa. Ẹ dákun, ẹ já pín sí ìdá 10 kẹ́yìn ó mú ìdá 1. Ẹ dákun.
Ọmọ dáná, ẹ gbọ́ bí sẹ́lọ̀ fi bíbélì pín owó. Ṣé bí ṣọ́ọ̀ṣì wọn ti máa dáadáa mẹ́wàá torí tèmi àti ìdá 10 torí tèmi àtọ́lọ́run èmi sọ̀rọ̀ torí èyí wọn lẹ́fà díẹ̀ tèmi jẹ ìyọba wù mí mọ̀ ọmọ mú péyàn wa máa pín owó fún ọmọ pínpín ọ̀lọ́ bẹ́sù lóríta tó ní kéṣù ọ̀kọ́lé fún ọ èṣù gan rówó kọ́lé òun náà máa gbóríta.
Ẹ wo, àti ẹgbà o, àti ẹgbà, ìyẹn ò máa dá nǹkan kan. Iye owó àti ìrìgbà ẹ ti ń sọ pé ẹ máa ṣe ní ìdá 4, ìdá 5, ìdá 10. Ẹ wo, kò lọ bẹ́ẹ̀ o.
Yéèbò ẹ ń ṣiyèméjì lórí ọ̀gá mi, olúwa mi, olúwa mi tí ọmọ yẹn là tó wó kọ. Owó tó bá bólúwa mi jáde kì í bá wọn wọlé. Tí wọn bá kówó jáde báyìí sápò àpò, bí wọn bá jáde lọ gbòòrò báyìí owó ò ní bá wọn wọlé. Olúwa mi ìnáwó ta náà.
Àjàdí, tí ẹ bá wa ṣe ká rówó ọ̀hún gbà.
Ẹ Jeremáyà, ẹ rí owó. Sẹ́ẹ̀rì tẹ́ ẹ bá rí owó gbà lọ́wọ́ olúwa mi, ebi lè la wà ẹ pé owó pa mí. Kí ni tí mẹ́ ẹ rí owó gbà, ẹ ti gbowó. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, a ti jọ fi ọ̀rọ̀ sí ojú kan báyìí o. Ẹ má dà mí o, ẹ má dà mí o, bẹ́ẹ̀ bá dà mí ẹ̀yin dà yín o.
Àjàdí, já gbowó ná.
Àbí àbúrò ògùn.
Já gbowó ná.
Owó tá a bá ti gbowó kékeré ni pínpín o.
Pínpín àbí pínpín ò le.
Ká gbowó ná.
Pínpín ò lé àbí?
Kò lé àdá sí mẹ́wàá ẹ̀yìn ó mú dá kan ni.
Kí ló dé ẹ̀yìn gbó lẹ́nu bí ìjà bẹ́ẹ̀ báyìí? Ẹ ká ló jẹ.
Àjàdí ó yá ó yá ó yá.
Bẹ́ẹ̀ súnmọ́ Ọlọ́run ìwọ̀n ojú mi lọ. Bí mo ṣe wà ilé Ọlọ́run ilé wa ní gbé.
Ẹnìṣó ẹnìṣó ẹnìṣó.
Àwa láńlọ́ọ̀dù Ọlọ́run.
Ẹ̀já tẹ̀ sí gbowó ná. Kélédú àṣàjà kan fún wa.
Olówó gògó gbọ́dọ̀ fóun olówó gògó kí màmá máa fóun lójó lólò olówó gògó.
Ẹ gbéra sọ ẹdẹ.
Olúwa wa o.
Ẹdẹ.
Olúwa wa o.
Ẹndé ẹndé. Wọn kì í sọ Olúwa yín. Olúwa ń bẹ lókè ọ̀run. Ẹ̀jẹ̀ tí ń bẹ lọ́rùn mi ní ń bẹ lọ́rùn ẹ̀yin náà. Àwọn akọ́ láǹfààní ni. Sọ ti yé yín.
Káró lé o.
Sáwọn rèé.
Àánú alàgbà Jeremáyà nù àtàwọn ọmọ ìjọ wọn.
Ẹ̀yà gbélé ọ lọ́wọ́.
Ṣé
Mo ní o gbélé ọ lọ́wọ́.
rèé o?
Bílẹ̀ Olúwa lè fẹ́ fi kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ dáadáa ẹgbẹ́ dáadáa.
Bí ọba tó yín, ẹ tún jẹ́ kémi kíní yọ̀ mọ́.
Olúwa mi o.
Ẹ gbọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun,
Ẹ mọ́ ọ lọ́n ti yín.
ẹ ṣeun, ẹ ṣeun.
Olúwa mi ni ẹ mọ.
Wọ́n rí i pẹ́. Ẹ ta ló tún kọ̀ àbí kò?
Ẹ jẹ́ pé alárọ̀bọ̀ ìyá alárọ̀bọ̀ alárọ̀bọ̀ tó ní sọ òun jóná.
Owó rèé. Ìsọ rẹ̀ jóná.
Ìsọ rẹ̀ jóná.
Ohun tí ó ṣẹlẹ̀ ni pé owó tiẹ̀ yóò wà lọ gbà lókè ni. Sọ gbọ́, ó yá ẹ jẹ́ á mọ́ lọ.
Kárólé ẹ dákun, mo ra ẹ̀kọ́ lọ́dọ̀ ya aláàdùn lẹ́ẹ̀kan, ìwà rántí gba àdápadà owó tó yẹ ń gbà, mo fẹ́ lọ rí gbà.
Owó wọn bùn ọ ní ìtọ́jú bá ń lọ. Sọ gbọ́, já mọ́ lọ. Fèyún lẹ̀ fún yàrá aládùn àbí kí ló pé? Ẹ fèyún lẹ̀ fún já mọ́ lọ.
Olúwa mi, kìí ṣe tówó gangan ni ó ń dùn mí bí ẹ̀kọ́ tí mo lọ rà gangan tí n ò rántí kò ń tà kẹrin ó sì mọ́ jẹ́.
Ẹ̀hún tó wì nù ọ̀rọ̀ tí kẹ́kọ̀ọ́ lọ́ọ̀rẹ́ kó sọ gbọ́ mọ́ pẹ́ o, yá lọ.
Ẹ̀kọ́ rẹ̀ kọ́ta. Olúwa mi o. Ẹgbó tẹ bá ẹgbó tà fẹ́ gbọ́ torí kí ni mo sọdá mi dé ibi kí ni àgẹ̀rẹ́ di.
Raimi, Raimi, gbogbo ibi tó yẹ ká gbé ẹ lọ láti gbé ẹ lọ.
Bá mi rọra.
Gbogbo àgbo tó yẹ kó o mu tó ní ká lọ ṣe fún ọ láti ṣe fún ọ. Kàkà kó wá máa rò lára ọmọ ìyá àjẹ́ rẹ pípele ní ìpele sí i. Kí ló dé gangan? Má pa wá, má kó wa lẹ́mìí sókè, kí ni kíní ọ̀hún?
Raimi, Raimi, hey, Raimi ṣàánú tèmi o. Ọmọ kékeré ara mi ni mí, gbogbo bí tá à ń dé wọn ló yé ó ní kankan tó dì mọ́nú tó yẹ kó o sọ, ó dẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ló ní nǹkan kan tó dì mọ́nú. Raimi, ṣó ti gbọ́? Sọ̀rọ̀ o.
Bá mi ọ̀nà ọ̀rọ̀ ń bẹnu yẹn sọ. Kó tó bá wà ń bẹ.
Ìyá Olúwa mi, Olúwa mi, ẹ
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Kí ló dé?
dákun, ẹ mo lọ, mo ti lọ gba tí wọn lò wá.
Kí ló dé? Ẹ ti lọ gba tí ó lò wọ́n.
Olúwa mi, ẹ ní iṣẹ́ ní kìíní ẹ mọ̀ pé gbólóhùn rẹ̀ tẹ̀lé mi bí wọ́n bá ti ń pè ní wọ́n fi lù yín láyà jù wọ́n ní wọ́n ó dìde ni.
Ẹ wo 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 wo, dákun dákun. Ọ̀rọ̀ kan wà nílẹ̀ tá à ń yanjú lọ́wọ́lọ́wọ́ sórí ìtò gbé wáì sì gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Ẹ má jẹ́ ń gbé ẹgẹ̀ tí wọ́n náà mọ bá lọ látàárọ̀.
Raimi, Raimi, nǹkan tó bá wà ń di ọ̀rọ̀ yìí ni kò sọ o.
Kò sọ o, àbí?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ wò tí a bá ti lo kínní. Olúwa mi, ẹ máa kọ́ ọmọ owó ìkú lójú ọwọ́.
Ṣé ò ń ṣe pé ìwọ ló máa padà para yìí mi?
Ṣé fi sọ lájà ni?
Ohun tí mo ṣe rèé.
Rahimi, Rahimi,
Mo ń dáhùn.
Rahimi, ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Mo ń dáhùn. Mo ṣàmọ̀ pé pè mí ó dàbí pé mẹ́ta ni.
Rahimi, bí n ò bá ní fẹ̀kọ́ taná fún ọ. Sórí ńgbà mo pé fájọlẹ̀ láàárọ̀ yìí, ńgbà tí fọ́ kẹnu bọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ńlá ni fásọ. Wo Rahimi, ọ̀ lè là, ọ̀ sì lè jẹ́yàn àti soríire rẹ̀ ọ̀dọ̀wọ́ Elédùmarè ọba tó ṣẹ̀dá rẹ̀. Bẹ́ẹ̀ ni,
Kí ni mo ṣe agbélé rafa? Kí ló dé tẹ́ fi sọ irú ọ̀rọ̀ ńláńlá bàǹtàbàǹtà báyìí sí mi pé mi ò lè là, mi ò lè lu, mi ò lè jẹ́yàn? Kí ni mo ṣe, ta ni mo ṣe?
èmi kọ́, èmi kọ́, àwọn baba ńlá baba tó bí baba rẹ̀, àwọn ni wọ́n ti fà á. Wo baba tó bí baba rẹ̀, ó ti so oògùn, oògùn tó sì ṣe, ó fi fa gbogbo ògo ọ̀nà kọkànlá ni. Ìwọ sì ní ìran kẹfà, ó sì kóran márùn-ún wájú.
Tí yìí túmọ̀ sí pé gbogbo ìran mọ́kànlá ẹ̀ lè soríire o. Ó dìgbà tí ìran márùn tó kù bá kọjá káwọn yòókù tó lè bẹ̀rẹ̀ sí ní soríire.
Ó sì kùnà márùn-ún wájú tèmi.
Bẹ́ẹ̀ni. Rahimi, wo bí èèyàn bá wáyé, èèyàn máa ráyé gbé ni o. Ẹni tó bá wáyé tí ò ráyé kò lè ráyé gbé. Wo àwọn tẹ́yìn ń wò tí wọ́n ń gun mọ́tò bọ̀kùbọ̀kù tí wọ́n kọ́lé ńláńlá o. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Àwọn tẹ́yìn sì ń wò tí wọ́n ń ṣiṣẹ́ bí erin, tí wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí, tí ò sí nǹkan kan lọ́wọ́ wọn. Wọ́n rò pé gbogbo wọn la kọ́ pé wọn ò ní lówó. Ó lè jẹ́ pé àwọn baba ńlá tiwọn náà ti lògo wọn bí irú tiẹ̀ báyìí ni.
Agbélé-dáfá, ẹ bá mi pàbí dàkẹ́ sọ mi dire. Ọlọ́run ọba ló mọ̀ wá ló mọ̀ wá. Ẹ bá mi yí kádàrá mi padà. Ẹ má jẹ́ kí n bá báyìí kú. Ẹ ṣàánú fún mi. Ṣé bí bàbá wa kan lẹ sọ pé wọ́n lo kádàrá wa ẹ? Ẹ gbìyànjú kẹ́ ẹ gbìyànjú fún mi náà. Kẹ́ ẹ bí mi fa gbogbo oríire àwọn ará iwájú náà lẹ́yìn tèmi yẹn náà, kẹ́ ẹ bá mi fà wá sásìkò tèmi. Ẹ má jẹ́ n bá báyìí kú, ẹ jẹ́ kí mi náà rí ṣe, ẹ jẹ́ kí n là kí n dùn.
Rahimi, ọlọ́ọ̀fẹ́ lówó.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fẹ́ fi tipátipá fa owó.
Bẹ́ẹ̀ ni.
Rahimi, Rahimi, ọ̀nà kan ṣoṣo tó kù tèmi tó rò pé o lè tọ̀ rèé. Ẹni tí ó jo inú àpáta ò ní wẹnu àkéwò. Ọ gbádùn mi, ní táwọn bàbá rẹ ti ṣe sẹ́yìn, bí wò bá náà mọ̀ pé ìwọ náà ó lè ṣe. Táàtún lọ rèé mú un láti wájú, táàtún mú un lọ síwájú. Á wàá fa ògo tiwọn náà, á fà wá fún ọ náà. Tí ìwà túmọ̀ sí pé yóò tó ìran kẹẹ̀ẹ́dógún. Gbogbo àsìkí ìran kẹẹ̀ẹ́dógún pátápátá yóò dìdí ẹ̀.
Kí mi ṣáà ti lówó, kí n là kí n lu.
Ẹ̀yin bọ́ bá jẹ́ pé ó lówó. Wọ́n ní àfipá lówó ìkádùn àfi wàràwàrà lówó tí sológun èdòlá bó pẹ́ títí òun ò lówó. Wọ́n ń bẹ lábàá tán jẹ sunsun. Ọjọ́ ẹ̀san ò lọ títí kò jọ́rọ̀ dún ní. Adíá fún adigun là tí ó digun ṣèṣe. Kì í pẹ́ o bẹ́ẹ̀ ní èjìnà. Ẹ wá wo fún àwọn kì í ṣe ń ṣe ìfàdé àwọ aláṣẹ ọ̀pẹ àbíṣẹ́ wàrà wàrà wàrà. Àìní ò lówó. Òní ọ wà máa gbalẹ̀ lọ báyìí. Bọ́ bá di òwúrọ̀ lákùtù háì ọ wà bá mi nílé. Ìgbésẹ̀ tá a bá tún gbé lẹ́yìn èèyàn òun ti yọ gbọ́.
Ẹ ṣé o, ẹ má jẹ́ ń bá báyìí kú o, ẹ ṣàánú mi o, mi ní wá yín tí o, ẹ ṣé o, ẹ ṣé gan. Àgbẹ̀dàfà ṣe rí títí dé gbogbo ìsàlẹ̀ ibi igi ọ̀pẹ lọ́ọ̀kan, èmi mo ra gbogbo bẹ̀, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Rahimi, ọkù ìnáwó, ọkù ìnáwó, ọmọ ò ní bá pèsè rẹ̀ ńlẹ̀.
Ẹ èmi nìyẹn, bó ṣe wà yìí, bó ṣe tóbi tó yẹn, ìlàjì ẹ̀ òun ni tí.
Irọ́ o, Rahimi, láti ibi tá a ti ń bọ̀ tó fi dé àyín, ká tún wá gbé dé àyín tó fi dé di ọ̀pẹ táwọn wájú, ọ wà pín méjì, ọ kọ́dà kan fún mi.
Bẹ́ẹ̀ ni.
Rahimi, èyí pọ̀, èyí pọ̀ Rahimi.
Yorùbá náà ló sọ ọ́, ó ní yiniyini kẹ́ni kó lè ṣe míì. Mo tẹ́yìn náà ṣe fún mi tí yóò bá sẹ́yìn ọlá ta ni mo fi ń mí.
Rahimi, o ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ọpẹ́ báyìí ní pẹ́ni sáyé àwòdì ayé, èyí ní fúnni níyàwó òde èyí.
Àṣẹ.
Bá a bá sì ní lóore tá a bá dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kúni lẹ́rù lọ ni o.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́. Owó kì í wọ́n lápò wọ̀yọ̀wọ̀yọ̀, owó ò ní wọ́n lápò rẹ̀.
Àṣẹ.
O ṣeun, mo dúpẹ́. Nǹkan kí ẹsẹ̀ ràgó.
Ẹ wo bí kékeré lélẹ̀, mo tún sì máa ṣe jù báyìí lọ.
Ọ tún fún mi, àwọn tó mọ̀jẹ̀ ń dolè. Rahimi, mọ̀jẹ̀ ń dolè.
Ẹ ṣe.
Irọ́ o.
Kí ni kí lẹ tí ì rí?
Rahimi ò tọ́ pé ó jọpẹ́ lọ.
Inú mi má bà tòde jẹ́,
Ilẹ̀ tóbi gan Rahimi.
Ah, bá mi.
bá mi sọ̀rọ̀.
Yé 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 yé.
Sọ fún oníyanjú kó má lè kó sára mi.
Mo gbé, mo gbé, mo gbé.
Ráìmì, gbogbo bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó, ó pàpà ló dára nú ẹ.
Gbọ́dọ̀ lọ sí mi o. Kí bàbá mi kú.
Yé. Ah. Bá mi. Bá mi o. Bá mi. Bá mi. Bá mi.
Ráìmì, Ráìmì.
Ọmọ bá mi. Ah! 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 Àwọn ọmọ ẹjọ́.
If you struggle
Níbo ló lọ? Níbo ló lọ?
owó tí màá ní tó máa ṣẹ̀rù bá.
Ṣé torí kẹ̀kẹ́ lẹ́mu ni àwọn baba ńlá kú bàbá mi ṣe ta gbogbo wọn wá? Àwọn baba ńlá kú bàbá mi yóò ṣe eré o.
Àfà, ẹ̀yin lẹ pè ní kẹ̀kẹ́ ẹlẹ́mu. N tí wọ́n fi ń lò gbà láyé ìgbà yìí nù.
Ní kẹ̀kẹ́ lẹ́mu lásán lásán.
Ẹni tí ò bá nígbà yẹn ò ní nǹkan kan. N tó fi ń lò gbà ní. Ẹ̀yin àfà, ẹ wá rí nínú tẹ̀síwájú àdúrà o. Mo rí pé ó dorí ìran kọkànlá káyé yín ó tó bẹ̀rẹ̀ sí dáa.
Bẹ́ẹ̀ ni.
Ìran kọkànlá.
Ẹ̀yin sì ni ìran kẹwàá.
Ṣé ẹ ti rí bílẹ̀ ayé wa ti bàjẹ́? Ṣé ẹ gbọ́dọ̀ yóò lòdù tù mọ́ báyìí?
Lọ́nà wo? Lọ́nà wo?
Ẹlẹ́mìí lè ràn kẹwàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ẹ kó jẹ́ ìran kọkànlá mi, tó jẹ́ ọmọ tèmi, ó ti kú.
Allahu Akbar. Allahu Akbar.
Lọ́mọ ọkọ láyé mọ́.
Ẹ̀yin àfà, kò wá sí ntọ́lọ́run ò lè ṣe o. Gbogbo nǹkan ó ṣeé ṣe wájú Ọlọ́run ni. Ṣé rí ẹni tí a pa aburú mọ́ látòdì ọ̀run gan, tó bá tẹra mádùá tó sì ń fara sìn fún Ọlọ́run gidi, Ọlọ́run lè ṣíjú àánú wò káyé rẹ̀ padà dà. Àfà, ayé yín ó padà dà. Àmọ́ ẹ̀yin fúnra yín ẹni sẹ́tẹ́ ṣe o. Ẹ farajì fọlọ́run, ẹ bẹ Ọlọ́run tààrà. Bàbá, bẹ́ẹ̀ bá lè farajì fọlọ́run, ó dá mi lójú pé Ọlọ́run ó gbàdúrà yín. Ẹ̀yin á fún yín láwọn àdúrà kan àti àwọn àsìkáàdì kan tẹ́ ẹ mọ̀ sà. Ó dá mi lójú pé tẹ́ ẹ bá lè sà, tẹ́ ẹ sì gbé lọ́run tààrà, Ọlọ́run ó gbàdúrà yín o. Ayé yín ó sì padà dá. Ẹ tẹ́wọ́ ẹ jẹ́ àṣàdúrà. Ọba bisimilahi rahmani rahim. Bisimilahi rahmani rahim. Allahu la ilaha illa huwa.
Ilé jẹ́ fi l'Abuja o. Àforítì àforítì ló mórí àgbà pa. Orí inú mi má bà tòde jẹ́, òmò bẹ́lẹ̀ dá mi sọ o. Ẹ sọ fóníyangí o, kó má tèpo sálàmì. Gbọ̀nà ara yọ sí mi o. Gbọ̀nà ara. Kò yẹ kí bàbá mi jìyà kémi ọmọ tún jẹ. Hustle every day, all day long. You gonna make your pay if you stay strong. But that one no mean say make you give up. If you struggle hard, one day you go link up. Owó tí màá ní tó máa ṣẹ̀rù bá. Ilé tí màá kọ́ tó máa ṣẹ̀rù bá wọn. Owó yẹn máa dé àpọ̀ àpọ̀. Ìyá tó jẹ́ ọmọ fógún ọdún tí ó bá pa ọmọ ó yẹ kó padà. Bá mi ṣáà mi ò kémi jẹ́ nìyàn lọ́dún tí mo wà yìí. Bá mi ṣáà mi ò kémi jẹ́ nìyàn lọ́dún tí mo wà yìí.